Ànábì paláṣẹ ni kò dá lábàá pé bó o bá fẹ́ forí ẹ̀ já ẹ̀tẹ́ ayérayé, tó o sì fẹ́ dẹni ìgbéjìnà sí kẹ́ Ọlọ́run, wọ́n fa àwọn sàábẹ̀ mi táyé, àwọn sàábẹ̀ Ànábì, Ọlọ́run bá wa kẹ́ wọn, àwọn òbí wa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, àwọn afá wa, àwọn tí wọ́n bẹ láyé nu, Ọlọ́run máa ṣàjẹ́ kí wọ́n gbáyé gbádùn dáadáa. Wala masha Allahu la quwwata illa billahi al-aliyyil azim. Na'am, Yorùbá sọ wípé bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán lè kánná. Àwọn ọmọ dẹ̀dẹ̀wùrẹ́ yìí, inú àdánwò tọ́lọ́run fi kàn wọ́n náà ni pé wọ́n lágídí, wọ́n sì láwọn ò ní gbà. Àwọn lábàá sì mọ́ pọ̀ wípé anta ma'ikun wa ana ta'ikun wa kayfa nattafiqu. Ìwọ lágídí, olóòní gbọ́, àwa náà wà láàní gbà. Báwo la ṣe fẹ́ jọ ṣe pọ̀? Báwo la ṣe fẹ́ gbára wa yìí? Kò possible. A dẹ̀ mọ́ sọ fún yín pé sórí ẹ̀sìn wa, ó clear bàjẹ́. Anabi sallallahu alaihi wasallam, Ọlọ́run ò jẹ́ ó dà wá lágbo dáná, kò sì fún wa ní gbódídí sán. Anabi ní taraktukum ala al-mahajjati al-bayda, mo ti fi yín sójú ọ̀nà tó mọ́, ojú ọ̀nà funfun gbò, layluha kanahariha, àtọ̀sán rẹ̀ àtòru rẹ̀ bákan náà ni, la yazigu anha illa halikun, ẹnìkan ò ní kọ̀yìn síbi tá ànábì kọjú sí àfi kó jẹ́ tó ti parẹ́. Orí igbó anu yẹn òun láwọn dẹ̀dẹ̀ wùrẹ̀ àtọ̀gá wọn ni wọ́n ń ṣẹ̀kalẹ̀ fúnra wọn lẹ́nu. Ẹ̀sìn tẹ́ mọ̀ ṣe páálípáálí lẹ́ mọ̀ gbé kò dàrú, because àwọn sọ fún yín pé ẹ̀sìn, ìmọ̀ ẹ̀sìn ó yàtọ̀ sí wóróworó tẹ́ ń bá kiri àtàfà yẹn akúrí yẹn. Wàláhì, ìmẹ̀sìn yàtọ̀ sí. Ní 2026, ẹnìkan wá jókòó kó lanu òṣì lágbárí, kó má wàá rí ìmọ̀ proof fún wa, kó má wá lagídí àti wí àti wí náà wàá dá padà sílé bàbá ẹ̀ tó ti gbé bọ̀. Abubakar radiyallahu anhu, áyà tí a fi wọlé yìí tó sì jó náà là ń bá yín fà látijọ́ yìí, tẹ́yìn náà ní gbọ́ ẹ̀ nígbà yẹn, àfi kẹ́ mọ́ tẹ́kẹ́ mọ́ dẹ́ni ìyá yẹn, àwa náà ní fi lọ́rùn lẹ̀. Náà ọmọ Kàbírù ìlànà a ṣàlàyé àwọn fídíò ẹ̀ tó ṣe, àwárí kẹ̀kẹ́ mú bẹ́ẹ̀. Àwọn lábàá máa sọ pé asma'u ja'ja'atan wala ara tihnan, a kàn ń gbọ́ rúrú lásán ni, kò mú kẹ̀kẹ́ jáde. Bí ṣe ń ṣépè ní ṣe ìbánilórúkọ jẹ́, ní ṣe wọ́nranwọ́nrán, ní báyé kéwú jẹ́ mọ́ bẹ́ẹ̀. Àwọn àfáà kan sọ báyìí, àwọn àfáà kan sọ, ó ṣe dárúkọ àwọn àfáà yẹn ló fi jẹ́ pé sórí al-isnadu mina ad-din walawla al-isnadu laqala man sha'a ma sha'a. So ká béèrè fún pé níbo ló ti gbọ́ kínní, ta ló sọ kínní, inú ẹ̀sìn wa ló wà ó. Bí ìbá ṣe yẹn ni àwọn dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ yóò bá sọ̀rọ̀ àwọn di àdánwò fẹ́sìn lórí ilẹ̀ Ọlọ́run. Àwọn àfáà fi máa ní sammu lana rijalakum, ẹnìkan bá gbé nǹkan kan wá, ibo ló ti gbé wá, àwọn olàfẹ́. Imam Ahmad rahimahullah wọ́n ní wa iyyaka an tatakallama fi mas'alatin laysa laka fiha imam. Sórí lórí ọ̀rọ̀ ta ló wà nù kòtò yìí, kò díẹ̀ amúrù ni àní bàbá ńlá ku ẹni yẹn, àwọn táàfin máa sọ náà nìyẹn o, tí ó kẹ́ lè mọ bó ṣe tóbi tó. Bàbá ńlá ku ẹni kan tí ó sọ pé Abubakar kọ, ó lè máa sọ láàrin àwọn wèrè ẹgbẹ́ tí wọ́n jọ ń fúnra wọn léèrí jẹ yẹn, ó lè máa sọnù ilé bàbá ẹ̀ àbí ibi tó bá ti ń sọ. Àmọ́ wọn bí bàbá ńlá ku anybody yín re kẹ́ gbé sáwùjọ mímọ́ kẹ́ mọ́ tẹ ẹ tẹ́ gidi. Yorùbá náà ti sọ wọn ní bí ṣìgìdì bá fẹ́ tẹ́, yóò ní kí wọ́n gbóhùn lodò lọ́wọ́ ẹ̀. Ìwọ Kàbírù wá ju challenge jáde, olóò fún mi 24 hours, orí péjì mi bẹ́ẹ̀, ò tag mi, orí nọ́mbà bẹ́ẹ̀, ò pè, ó kàn ju kíní lẹ̀ kan náà. Àwọn ìyá ló ṣe wá send sí mi ní Thursday, which is jẹta. Ó dẹ̀ ti ṣe láti bí last week, 24 hours tó wá lé ojúlẹ̀, àwa ń ju challenge lẹ̀, ó látún fi nọ́mbà síbẹ̀ yẹn. Ó tó bá bóòdì bí ọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀, tó mọ̀ pé àfa yín yìí abẹ̀sìnjẹ́ olódò àgbáyé yìí, tó mọ̀ pé tí ń sọ yẹn rí bẹ́ẹ̀, ìwọ pè wọlé. The phone is on, come up, ìwọ pè wọlé kó wá challenge wa. So ká mọ̀ gbọ́ analysis fídíò Kàbírù lọ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ lọ lánàá kí àsìkò tó lọ láti lọ ṣe sọláàt. So àti wá sọ pé láàárọ̀ yìí náà ni a mọ̀ bọ̀ padà, kí Allah subhanahu wa ta'ala kí ó má dà wá láàmú. Àwọn ò ní ìṣù pẹ̀lú yín. Ṣẹ́ni gbogbo tó bá wù yín kẹ́ sọ nípa ayé ara yín, nípa ilé kéwù yín, nípa àfáà yín, ẹ̀ bá lóun lọ́lọ́run, ẹ̀ bá ní Ọlọ́run ti gbérun kúrò fóun láti fi hype ẹ̀, wàhálà yìí tí nìyẹn. Àmọ́ tó tẹ́ ẹ bá ti fẹ́ fi òdo òṣì àtàgídí ìfẹ́ nù yìí, tẹ́ ẹ bá ti fẹ́ lọ mọ́ Islam, wallahi ẹ mọ̀ tẹ́ gbogbo bí tẹ́ ẹ bá ti wọlé, ẹ mọ̀ tẹ́ ń bẹ̀. Àwa ń bi yín léèrè àti fi challenge ta, the number is there, wọ́n kàn wá náà ṣépè lásán. Ní tí wọ́n kàn sọ fún wa ni pé ní tí bàbá yín tù yìí o, ó right lóòótọ́, pàbọ̀ akẹ́kọ̀ọ́ ló wà ń bẹ̀. Tọ́ bá wá bí yín rí, ẹ̀yẹn sọ ẹni tó wà ń bẹ̀, tẹ́ wá sọ ẹni yẹn, tẹ́ ká wá ṣe mùbáhálà pé tí ì bá ṣe ẹni kíbi náà kó báyìí, àwa náà wá sọ bẹ́ẹ̀. Àwọn tá alábùbákiri ni, tí ì bá ṣe Abubakiri kó rí bẹ́ẹ̀ fáwa náà. It is very simple. A máa mọ̀ yí pé ẹ tó bẹ́ẹ̀ n tẹ́ fẹ́ máa fàyè yín ṣe nìyẹn. Ẹ̀yin ò bóyá kẹ́ máa bully àwọn èèyàn, ó stop òdodo ara o. Anabi ti prepare wa kalẹ̀. Anabi ní sayakunu min ummati ta'ifatun mansura ṣóyè. So aw kama qala pé àwọn kan ó máa jáde padà jáde nínú ìjọ mi, àwọn ìjọ tá a ràn lọ́wọ́, la yadurruhum man khadhalahum wala man khalafahum. Ẹni tó bá bú wọn àbẹ́ni tó bá fẹ́ yíya pé òun bá wọn ṣe, òun ṣe onísúná tóun kò ní àwa lára. Sórí gbogbo ayé ìgbà kan ti kọjá tẹ́ mọ́ fún nǹkan bọ̀ àwọn èèyàn lójú, ilẹ̀ ti mọ́. Àwọn onísúnásúná, àwọn oníkìníkan kìnìkan àti fún chance mọ́mọ́ gbé abẹ́ kámẹ́rà ju challenge. Àwa kọjá ní tẹ́ mọ́ gbé abẹ́ kámẹ́rà ju challenge sí balọ́ọ̀yà fáyín kò tó bẹ́ẹ̀. Ìta bàbá la ti ń sọ yìí, tó bá mọ̀ kó tó bẹ́ẹ̀, gbé kámẹ́rà lọ sọ́dọ̀ ẹ̀, kẹwàá set kámẹ́rà fáwọn náà, kákan bí léèrè béèrè aláyé, níbo ló ti rí 995 instead of 950 tí ó kú lórí ni? Ọ̀gá olódò àgbáyé, báwo ni Muslim ìjọ àti Muslim àjọ, báwo ló ṣe papọ̀ mọ́ra wọn? Ẹ́ Afọ́fúngbẹ́mu, báwo ni kọ́tàlà àti kọ́tàlà, pàápàá jọ ẹnu hadithi, báwo ló ṣe túra wọn? Dẹ́dẹ́wúrẹ́, báwo ni jàmọ́dà tó fi di kíní àbájàmọ́dà, kí ló ti rí? Kẹran mọ́jọ́gì, níbo ló ti rí àṣùbà àdì mẹ́rin pẹ̀lú pé wọ́n fi hamzatul istifham síbẹ̀? Níbo ló ti rí? Alágídí olódo olódo òfò, níbo ló ti rí pé Jésù padà wá mọ́? Hadith lélẹ́yìn náà, àyà Kùránì táwọn sábẹ́dẹ̀ túre àti wọn tí ń bá káàkiri. Wallahi mo táyé láyà, ìwọ mọ̀ bẹ́ẹ̀ mọ̀ dàsírọ̀, ìwọ kan pé wọlé ń tá àfa yín dẹ̀dẹ̀ wọlé fi já àfa rẹ o ẹyọ kan. Udhkur lana wala wahidan, lasna bihajati ila kathrati al-adilla, la bas wahid bas yakfi, ẹyọ kan péré in tó fi já àfa rẹ o. Masala olóríire kan tó yanjú rírè lákúrú jàtìjàtì yẹn, kò sí ní tẹ́ fẹ́ ṣe sí ẹ mọ̀ ṣẹ̀sìn ni. Sórí wọ Kàbírù yẹn, ẹ jọ ẹgbẹ́ mọ́ kíní ẹ̀ ní Facebook ń bíbá yìí, ẹ lè bá wa tag ẹ̀ káàtì ẹ̀ mọ́ tó wà up to gan, kó tiẹ̀ pè wọlé gan, tó yá ojú challenge síta. Èpè ló kàn ń ṣe, ó kàn ń fi òdó hàn. Àwọn kan sọ báyìí, àwọn wo ló sọ? Ó dárúkọ àfa ẹ̀yọ kan jáde báyìí. Ẹ ṣe sọ ibù ṣé wọn ti mọ̀ àánú àtún wá ń sọ fún ẹ pé gbogbo àwọn àfọ olóríire láyé, àwọn àfa aláyé eré, àwọn àfa tí wọ́n fẹ́ fi ìmọ̀ wọn bá Ọlọ́run dáadáa, wọ́n panu pọ̀ wípé Abubakar ló wà ń bẹ̀. Wọ́n wá sọ bí tí wọ́n ti rí tọ̀dọ̀ ẹ̀, simple. Ẹnu àwọn àfọkò lórí ẹ ẹnu kí ni wọ́n sọ bí tí wọ́n ti rí tọ̀dọ̀ tiẹ̀. It is very simple. Èké lójú ó tì, ẹ̀yin náà sì mọ̀ pé ẹ̀ tó bẹ́ẹ̀. So ní fídíò ẹ̀ tó ṣe bóyá 15 26 minutes plus, àti gbọ́ dé 15 minutes lánàá, á wà gbé láti bẹ̀. Oní challenge sọnù, mò ń bọ̀, fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ balẹ̀, ẹ̀já ká mú látẹ̀yìn díẹ̀.
Illa tansuruhu, tẹ́ ẹ̀ bá rẹ̀ ṣe, ṣé Abubakar lọ́lọ́run wí àbá nẹ́bí?
Are you mad?
Ṣé Abubakar lọ́lọ́run bá wí àbá nẹ́bí?
Ànábì lọ́lọ́run bá wí.
Yóò ṣe wá.
Fara ẹ̀ balẹ̀, ànábì lọ́lọ́run bá wí, simple. Tó gbogbo àwọn jìbìtì kí ó tẹ́ fẹ́ máa lò yẹn, gbogbo tíra tó dárúkọ lánàá, Ibn Kathir ni o, Tọ́bárí ni o, Qurtubi ni o, kò sí kankan nu wọn tó dákọ ẹlòmíì yàtọ̀ sí Abubakar. Níbo la fẹ́ akúrí tìrí tiẹ̀? Níbo ni wọ́n náà, ọmọ yìí, ọmọ dẹdẹ wúrẹ́, níbo ló tìrí tiẹ̀? Wallahi ẹ má wọrí.
Kò rí náà nínú àyà kan náà, Ọlọ́run máa sọ pé fáwọn sálà wàhùn sakinatahu alayhi wa ayyadahu bijunudin lam tarawha, tí dòmírù yóò wá padà sára Abubakar. A sì ráwọn àfọ̀ ní tafsiri tí wọ́n tú nípa Abubakar ni. Tó o bá tó bẹ́ẹ̀, tó bá bí ẹrí jáde kó ní ohun tí mo tú lò.
Kẹnu ẹ sọ̀hún, alẹ́ ní tìjú ẹ̀ nílà ká ìlórí àfẹ́ fi òdo hàn. Ó ní ńgbà tá nàbì lọ ìjìra, Abubakar kọ́ ló tẹ̀lé, mahalu niza nìyẹn. Wá sọ jákujàku lẹ́nu náà bí àníṣe àfa kankan òtún ilá tán sùúrù yẹn kò tú mí sí Abubakar. Alẹ́ nílà ká ìlórí ayé yín kàn tá mọ́ bí òdo, ẹ wá ń dáre máyé lára, ẹ wá parẹ́ máyé lára, ìmọ̀ yẹn parẹ́ dànù mọ́ yín lára. Alhamdulillah, Ọlọ́run tí ò ṣe ní authority ilẹ̀ Yorùbá, ìbánilórúkọ jẹ́ àtòdó àtàgídí nìkan náà ẹ wá bí ẹ̀dá jáde ìyẹn ṣe wá dìjà ní illa tansuruhu, ad-damir ya'udu ila Rasul sallallahu alayhi wa sallam, yakfi. Ẹ nílà ká yìí àti wà yẹn àti gbogbo àwọn fídíò tó ń gbọ́, ó gbọ́ pé mo ti túbẹ̀ yẹn already. Ó dí ẹ̀ amọ̀ ìwọ gbé tafsiri tiẹ̀ jáde, àfáà tó sọ pé àwọn kálá Abubakar illa tansuruhu, la ilaha illallah. Ṣẹ́rí wọ́n gbọ́n, wọ́n mọ bó ṣe máa ń ba ìta yẹn intel fi ba tiwọn jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní pé ká jáde fún debate, kẹ́yìnjú ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá ńlá kun rẹ̀ jáde, bàbá ńlá kun anybody yín àtàwọn professor yín níbẹ̀ yẹn àti gbogbo àwọn doctorate yín àti tó ṣe lóhun tún Kùránì náà ti tútù kútu káàkiri, tí ń rí ẹnìkan tó kọjá ọkú ẹ̀ lẹ̀, ó yẹ ká yẹ Kùránì tó tú yẹn wò. Gbogbo yín pátápátá, mo fi ọba tẹ́mi mi bẹ̀ lọ́wọ́ ìbúra, kò sí kankan tó lè tẹ́rí sínú yín. Nígbà tẹ́ ti mọ̀ pé àfa yín fún yín lépè, kọ́lọ́n bínú sí yín, kẹ́ dẹ́ni òfò, kẹ́ dẹ́ni ègún wájú Ọlọ́run, ó pè yín ju káfa yín bínú sí yín lọ. Ẹ̀ nílà káyì afala ta'qilun amajanina antum? Can you imagine? Àwọn àbí ẹ̀dá ṣé challenge nìyẹn? Ayi ibẹ̀ yẹn ànísáni àtìlẹ́yìn sẹ́ àfẹ́ ẹ̀ gangan tá à ń gbá ń kó tí ń dẹni ẹ̀sìn dẹni ẹ̀tẹ́ yìí, ìyẹn lá ní kó wá support bí yẹn ló fi ń ta òṣì tó ń bá tó ń ṣe pé kiri. Thani àtìlẹ́yìn ní ká sọ àfọ olóríire kan yàtọ̀ sọ lórí burúkú àwọn àfọ àtẹ̀ǹgbéra yín káàkiri yẹn, sọ àfọ olóríire kan tó fẹ́ lòmíì síbẹ̀ yàtọ̀ sí Abubakar ní tá à sọ fún ẹ nìyẹn. Ẹ mọ̀ wá fọpọlọ àwọn èèyàn ṣeré. Tó bá ti bí ẹ tó mọ̀ pọ́nmọ́ dẹ̀dẹ̀ wùrẹ̀ ní ẹ tí ń bí ẹ sí tá à ń sọ yìí, tó dẹ̀ mọ̀ pọ́ ga yín já àfà, ìwọ pè wọlé. WhatsApp number wà mẹ́ẹ̀, +23450254182. Ìwọ tí ẹ tẹ́lẹ̀ sí wo olùbáwà dànù bá yín ṣe ẹni játijàti.
Kí lórí ṣe sọ̀rọ̀ wọn o?
Ọ̀rọ̀ àwọn wo? Ó ká nǹkan kan náà.
Kí ibùdó àgìnà àfa àtọmọ gbogbo kí ó tán.
Kí làfà yín mọ̀?
Lórí ibú ọmọ.
Bó ṣe máa rí fún ẹni yẹn, orí kí ẹ ló ti kì yẹn. Àwọn òwúlẹ̀ ní báyìí sórí àmọ́ dá padà fún yín, ẹ bá ṣe ń gbé wá náà láwọn gbé padà fún yín. Orí kí ẹ ló ti kì yẹn. Irú ọmọ tó jẹ́ sáwọn òbí ẹ̀, òun náà ló fi ń ṣe jákujàku tí ń ṣe lọ́la yẹn. Kó kàn wá níṣó iná rí ṣe sí kíni, odó ló fi hàn náà.
So wọ́n sọ ẹ́ di bàbàrà, àwọn èèyàn kan ń kàn ń gbé àwọn èèyàn ẹlòmíì tó ń sẹ́yìn fídíò ẹ̀sìn èmi ń wọ lórí ibú ọmọ yìí.
Ẹ orí kí ẹ nìyẹn náà.
Èmi ò kí ń wo eléyìí.
Ẹ orí kí ẹ nìyẹn.
Ẹgbẹ́ gbé ẹgbẹ́ lè dànù.
Orí kí àtàfẹ́ tó ń support bí ó ṣe rí fún yín nìyẹn.
Sọ tí mo fẹ́ sọ fún ẹ. Sórí àmọ̀ yín, kò sí irú àwọ̀ tẹ́ ẹ bá gbé wá, billahi azim, àmọ̀ yín.
Wọ́n fẹ́ ṣe pé nìyẹn.
Mo tún sọ fún ẹ, wàláhì, mo mọ̀ yín, mo mọ̀ yín.
Àwọn wo ló mọ ìgbẹ́nu òṣì sọ́njọ́? Ẹ kàn mọ́ haha òṣì lórí òdo àti rọ́bì tẹ́ ń bá kiri. Wọ́n bá bí ẹrẹ tí wọ́n mọ̀ kó tó bẹ́ẹ̀, ìwọ jáde Tó bá ti níyàwó, ti bímọ, kó méjèèjì jáde káwọn èèyàn jọmọ wà online pé kí òfò àti ìbínú ọba dẹ́dà tí ò ní wọ́n lórí anybody tó bá parọ́ nínú àyà yìí kó bá sani ẹ̀fìn ta ló wà bẹ́ẹ̀. Tó bá bí eré, ìwọ ṣe fídíò kó o ká tó ń ká jáde, ó ká nǹkan jáde látàárọ̀, ó kàn sọ̀rọ̀ bí ẹ àwọn kan sọ báyìí, àwọn wo ni ó fún lánàá asma'ahum hádà, ó dárúkọ, ó kàn sọ̀rọ̀ bí ó mọ̀ àwọn wo ló mọ̀. Ó ti fẹ́ bọ́ síbi defamation báyìí. Kàbírù mi bẹ́ ṣe láwàdà, wọn kàn lára láìpẹ́ ṣe lórí yín ò pé ni a mọ̀ sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ̀ mọ̀ ṣe rubbish, ẹ̀ mọ̀ wá ṣarajà lẹ́yìn wà nígbà tí wọ́n bá ẹ̀wọ̀n náà wọ̀tá fẹ́yìn ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ játijàti.
So program tó ṣe gbẹ̀yìn, òun defend wípé Aisha anabi iye ọmọ ọdún tó fẹ́ náà nìyẹn. Ẹ tẹ́ bá wo nínú ilé ayé lẹ́ni, wọ́n ń fẹ́ ọmọ ọdún 8, wọ́n fẹ́ ọmọ ọdún 6 tí wọ́n rape wọn, tí wọ́n bá wọn sùn, àwọn tí wọ́n máa ń ṣe jákujàku ní UK tẹ́wà yẹn. Àní pẹ̀lú ògùn Ọlọ́run níbi tó wà yẹn sẹ́ Pẹ̀lú ògùn Ọlọ́run, wàá ṣí ẹ̀wọ̀n.
Bó ṣe máa rí fún ẹnìyẹn o. Bó ṣe máa rí fún ẹnìyẹn.
Kó tó wálé, wàá ṣí ẹ̀sìn.
Bí ìdìnnìlá, bó ṣe máa rí fún ẹnìyẹn sẹ́.
Ọlọ́run ó gbé nǹkan tó ju tiẹ̀ lọ, Ọlọ́run gbé Bí ìsìnlẹ̀.
Ìwọ ló ní. Wala yahiqul makru sayyi'u illa bi ahlihi.
Ṣẹ̀wọ̀n ní Jordan náà.
Aha, ṣó ti rí? Ọlọ́run ti mú ẹ fún mi báyìí. Ṣé ẹ rí tẹ́ bá ti ní ẹ̀yà aládàáwò ọmọ àyà Kùránì ọ̀nà yín mọ́, hadith ọ̀nà yín mọ́, àmọ́ defamation yẹn lẹ fẹ́ mú níṣẹ́, wallahi ẹ̀wọ̀n lẹ́ẹ̀tì lọ́rùn. Kabiru mi bẹ́ẹ̀ ṣàwádà, máa make ẹ scapegoat, wallahi. Kí ló ṣe yín táyé yín bàjẹ́? Ó lè tún pẹ̀lú ògùn náà wàá ṣẹ̀wọ̀n, ẹ̀wọ̀n yẹn nú àwọn oríkì family ẹni wàá ṣe. Alhamdulillah, tí orí kò kàn yé yín ni Ọlọ́run kan ṣe yín lẹ́ni òfò, ẹni àdánù. Gbogbo ayé ti mọ̀ yín. Ẹnìkan wà lórí social media yìí, kò ní mọ̀ àwọn ẹni àdánù tí wọ́n bẹ̀sìn jẹ́, àwọn elépè, àwọn olùbanilórúkọ jẹ́ yìí. Yìí kò tó wà yẹn tó bá bí eré, ìwọ bọ́ọ̀tà wà sọ bí tó ti ṣẹ̀wọ̀n, sọ tó gbé ẹdẹ́wọ̀n tó ń tọrọ fún rẹ̀, kó o wá sọ fún mi pé Abubakar kọ́ ló wà ń bẹ̀sẹ̀, kí bínú Ọlọ́run sì báyìí. Challenge ta ni o gbé jáde nìyẹn, kì í ṣe kó mọ̀ràn tó bá wá bí bàbá ńlá bàbá anybody inú ẹ̀yàn ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ jáde, ẹ jáde wá ṣe debate lórí èjì Aisha ẹsẹ̀ èbí tó lé ajáde ẹ celebrate failure ni. Kéwù yẹn dà? Mùdírù àwọn sọ pé mùdírù yẹn akúrí tó tí ó mọ̀ yàtọ̀ láàrin kọ́tàlá àti kọ́tàlá wàá ṣe kàn tó dàrú mọ́ lọ́wọ́ onímọ̀ àdó àfà àdìs. Ẹ gbádùn ni, ẹ fẹ́ sọ̀mọ́ di comedy ni àti dọ̀hún wà lílọ ẹ̀ wọ́n fún náà lè ń dà sí bàbá ńlá kú yín sẹ́ ẹ̀sìn tẹ́ mọ̀ ẹ̀ṣẹ̀ lẹ́tí ṣe yìí ẹ̀ wọ́n dẹ̀ bí wọ́n bí yín rékẹ́ rí nǹkan kan yí padà nù mọ̀ ìyẹn ti stable síbẹ̀. Sórí wọ́n yẹn, wàá sọ bí tó ti ṣẹ̀wọ̀n yẹn o. Sóyè ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn, àṣọ pé wọ́n tiẹ̀ bí ẹrẹ nọ́mbà àfi nọ́mbà síbẹ̀, ò rí pé ò rí wa taláyà pẹ̀lú mímọ̀ èpè ìbanilórúkọ jẹ́ jákujáku ló ṣe wọ́n lónìí yẹn bihidnillah. Àdàbí Tàdé wọn lọ́wọ́ bá ṣe wọn lókun pé wala yahiqul makru sayyi'u illa bi ahli. Àpadà sí ibú ẹ̀wọ̀n tẹ́ ń tọ́ra fúnra yẹn yóò jẹ́ tiyín bí idhni hayyul qayyum. Àdàbí tó kórè òdòdó lẹ́wà lókù tákì personal issue ládẹ̀ bá yín ní lókù. Sórí ibi tó ti ṣẹ̀wọ̀n Jordan yẹn, mi níbẹ̀ mú láwàdà tẹ́ mú sẹ́yìn díẹ̀ káwọn èèyàn gbọ́ bí àṣàlàbí ó ní ó ti dáràn, má wọrí.
Àwọn tí wọ́n máa ń ṣe jákujàku ní UK tẹ́wà yẹn, àní pẹ̀lú ògùn Ọlọ́run níbi tó wà yẹn sẹ́.
Yóò ṣe rí fún ẹnìyẹn.
Pẹ̀lú ògùn Ọlọ́run, wàá ṣí ẹ̀wọ̀n.
Nígbà tí Ìgbà tí ìran yín ò sórí ire rí, alhamdulillah, bí ó ṣe rí fún ẹnìyẹn o bí idhni hayyul qayyum.
Kó tó wálé, wàá ṣí ẹ̀sìn. Ọlọ́run ó gbé nǹkan tó ju tiẹ̀ lọ.
Bí ó ṣe rí fún ẹni gbogbo tó jáde lára ẹ̀, Ọlọ́run fi gbé bẹ́ẹ̀ tó ní bọ́m̀bẹ̀, bó ṣe máa rí fún ẹnìyẹn. Sẹ́yìn yẹn ti gbọ́. Kabiru, mi ní fún ẹjù báyẹn lọ, lọ́ọ̀yà mi máa kàn yín lára, wàá sọ bí tó ti ṣẹ̀wọ̀n ní Jordan yẹn. Sẹ́yìn dáadáa yìí, àwa ń bíjú orúkọ rí, à ń ṣègbìyànjú. Ẹ̀yin kan wà jókòó síbi kan, ẹ máa wá tọ́ bá àwọn yẹn lára, wàá sọ bí tó ti ṣẹ̀wọ̀n yẹn o. Àwọn tó fẹ́ ní information lọ bá wọn o. Ẹ̀yin wèrè tó lẹ̀ ń fóun lọ́wọ́ ní Jordan yẹn, tó máa bí yàrá kú yàrá ya yín rẹ̀ jáde síta kẹsí fídíò kan wá gbé wọn náà mọ́ bí tó wà. Kó má da fojú àtìfẹ́ inú. Kí ló ṣayé ń táyé yín bàjẹ́ náà? Kí ló ṣe ń tẹ̀yìn onítùmọ̀ nínú ayé náà? Kí ló ṣe ń tẹ́ fẹ́ mọ̀ da ogun nǹkan ságídí? Sórí Kàbírù, wallahi mi bẹ́ ṣe láwàdà, ibi tó ti ṣẹ̀wọ̀n ní Jordan yẹn, wàá gbé jáde o. Mo dẹ̀ mí nẹ̀ ibi tó ti ṣẹ̀wọ̀n Jordan, kí ló ṣe tó gbé ẹ dẹ́wọ̀n? Ọdún mélòó ló lò ń bẹ́ẹ̀? Kóòtù wọn náà ti dájọ́ ẹ̀wọ̀n fún ẹ? Wallahi wàá sọ jáde. Bí bẹ́ẹ̀ kọ́, tá a bá tètè máa mú yín, ká tètè máa mú yín so kẹ́ ẹ lọ ṣẹ̀wọ̀n yẹn wá, wallahi ẹ̀ ní mọ̀ lọ́rùn. Sórí tó ti fẹ́nu ẹ béèrè ń bí Ọlọ́run ọba àlekè ọlá kọjá ẹ̀ ń tẹ́ mọ́ fi èsì ẹ̀ ṣàwàdà. Ibi tó ti ṣẹ̀wọ̀n Jordan yẹn, wàá sọ jáde. Mi ní sọ fún ẹ jù báyìí lọ. Ìṣẹ̀lẹ̀ ok.
Ẹ̀wọ̀n yẹn, wàá ṣe wá Nàìjíríà yìí.
Ẹ jáwé tó máa ṣe náà àti Bó ṣe máa rí fún ẹnìyẹn.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ó ní wálé pẹ̀lú ìrọ̀rùn. Àyàfi tí
Ilé tí wọn náà wá wà yẹn, gbogbo tó ń tọrọ yìí, àdàbí tó ẹ pé ẹni tó ń support orí òdodo ló wà lókù, ìwọ náà ti fẹ́ fàdàbí sí ó yá.
Bá ní ẹ̀tọ́ sí ohun tó ń ṣe yẹn, àbí tí mo bá ní owó tí bàbá rẹ ò nítumọ̀.
Tí ò bá ti wá ní farabalẹ̀, tí ò bá ti wá ní yẹn sẹ́, gbogbo tó béèrè fún níbínú Ọlọ́run yìí, gbogbo tó béèrè fún tó ń ṣépè yìí, yóò jẹ́ tiẹ̀ tìrantìran bí idhni hayyul qayyum. Àdéhùn Ọlọ́run, Ọlọ́run wa lan yaj'ala Allahu lil kafirina 'ala al-mu'minina sabila. Ẹ mọ̀ gbó tí yóò mọ̀ bàjẹ́ mọ́ bẹ́ẹ̀, wọ́n sì bí yín kẹ́ dá òdodo yẹn lọ́wọ́ kọ́. It has come to stay. Bàbá ńlá kù bàbá yín tí ó dá lọ́kọ̀ yìí, yà ẹ yà Ọlọ́run bí àmọ́ dín yín kù nọ́mbà ni ẹ lọ́ mọ lọ ilé ẹjọ́ rò tí ó gbogbo gúlégúlé yìí, wallahi máa make sure pé mo kọ́ ẹlẹ́kọ̀ọ́. Ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn, wàá sọ jáde. The continue defamation yẹn.
Ṣé àmọ́ bàbá rẹ ni?
Ó yá, ta ni bàbá ẹ?
Ṣé àmọ́ bàbá rẹ ni? Jálàbí bàbá rẹ ṣe jálàbí gidi gan.
Ok, délẹ̀.
Jálàbí tí bàbá rẹ ń ṣe kí
Délẹ̀ délẹ̀, má worry.
Ṣe jálàbí gidi.
Mo bẹ dúpẹ́, ok.
Jálàbí à ń tọ́ gbẹtugbẹtu lá, à ń tọ́ kankan lá, òun ni bàbá rẹ náà.
Ẹ̀hẹ̀, wàá lọ sọ́n kóòtù. Sórí èmi ò bá yín lẹ́jọ́. Sórí bọ́lá ti ṣe ṣe yín yẹn, inú tiwa dùn bẹ́ẹ̀. Bàbá mi tó mọ̀ yẹn, ẹni tó ṣe jálàbí fún, nígbà wo ló ṣe jálàbí fún, nígbà wo ló tọ́ gbẹtugbẹtu lá, wàá lọ sọ́n lé ẹjọ́.
Àwa ń sọ fún yín pé ẹ má fi orí burúkú ṣayọ̀ mọ́, ẹ má ba ìsìn Ọlọ́run jẹ́ mọ́, ẹ má mọ̀ support ìbàjẹ́ mọ́. Ẹ̀yin lẹ́ẹ̀ ní gbọ́ ẹ̀ nígbà ẹ mọ̀ ṣèbà lórúkọ jẹ́. Ibi tó ti ṣe wọn lọ́kọ́ dé tìyẹn lẹ̀, jẹ́ kó fún ẹ ní information yẹn dáadáa jọ́dá nù. Àwọn tí wọ́n máa ń fìdí yẹn, ẹ jẹ́ kó fìdí yẹn dáadáa. Wàá dárúkọ ẹ̀ṣẹ̀ tó ṣe, nọ́mbà aṣọ ẹ̀wọ̀n wo láṣọ ẹ, níbo ló ti ṣẹ̀wọ̀n yẹn, kí ló ṣe, wàá sọ jáde. Bàbá ẹ̀ tó wá ṣe jálàbí ẹ̀, wàá mẹ́rin tó ṣe jálàbí fún rí, wàá mú jáde, àti ẹni tí bàbá ẹ̀ tó lo gbẹtugbẹtu fún. I will teach you a lesson, don't worry, let's go there.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ló jẹ́ kó bímọ òfò bíi tiẹ̀ tó fi mú ẹ lọ́lé kí wọ́n àwọn wèrè. Bàbá rẹ ti rí gbá ọmọ tó bí nǹkan kí nǹkan ní wèrè ni wọ́n ṣe mú ẹ lọ́bẹ̀.
Ṣe rí nǹkan? Ilé ike wèrè, it takes one to know one. Ilé ike wèrè lọ́mọ yìí ti jáde, àwọn wèrè làwọn tó kọ́ ló fi ń ṣe dáadáa yìí. Nínú èmi àti ẹ jáde síta, wá sọ academic achievement ẹ tó ti ní láyé ẹ, sọ tó ti contribute to Islam lẹ́yìn jàtìjàtì. Sórí èmi òwú àwọn òní bá yín stoop so low, defamation ọ̀dọ́ tí yín nìyẹn. Àmọ́ ẹ̀ mọ̀ ṣe ẹ̀wọ̀n yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Uqsim bi rabbil Kaaba, lẹ́tà kan yín ti ready, so a máa post ẹ̀ láìpẹ́ yìí. Àwọn ò bá yín ní nǹkan kan. Wọ́n tó bá mọ̀ pé n tà ń sọ yẹn bí ẹnu, wàá jáde wá fún mọ̀. Tó bá dẹ̀ fẹ́ dojú mọ̀ orúkọ ṣe mọ̀ bá hàlà kíbi náà kó bókòrò náà wà tiẹ̀ kálás sóyẹ bàbá ẹ̀ yẹn àti gbogbo tó ń sọ yẹn, wàá kó jáde síta, wàá lọ fún wọn lẹ́rìí nílé ẹjọ́ mẹ́. Àwọn lọ́ọ̀yà máa pẹ́ lára, kò lè jù báyìí lọ.
Jáde, jáde, mú fídíò kan ṣe bá fà ní bàbá ẹ, mú fídíò bàbá rẹ kan jáde.
Ẹ̀yin tẹ̀ ní
Káwọn bí tí bàbá rẹ ti ń lẹ́kíw, fídíò bàbá rẹ kan mú jáde, káwọn bí tí bàbá tó bí ẹ, ìwọ ní kíbọ̀lá àdínẹ́mù yìí.
Bàbá sórí anyway, alhamdulilayi, òní máa ṣe fáàrí.
Káwọn bí tí bàbá rẹ
Ibi tẹ́ ẹ ti lọ wádìí yẹn, nígbà tẹ́ wádìí bàbá bàbá ńlá kú bàbá yín tán yẹn, tí wọ́n fún yín ní information rẹ̀ àti bàbá wa ṣe lu ayé, tẹ́ ẹ wá rí nǹkan tẹ́ fẹ́ sọ, tẹ́ wá rí sọ́ọ̀tì bí bàbá yín tó ní gbètùgbètù tó ní jálàbí bàbá àti wa lọ béèrè aládánwò ẹ̀dá. Ẹ̀wọ̀n fídíò jáde. Ìwọ mú ìwọ bàbá àti ẹni polówó náà ẹ ṣèbí bàbá àti ẹ tó sọpọ̀ ti dẹ̀dẹ̀ wùrẹ̀ nísìn, ṣèbá rí ti ń tú síta, ayé yín ta dànù ẹ̀ nítumọ̀. Má wọrí, sórí ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn, wàá mú jáde o, àti ibi tí bàbá ẹ̀ ti ṣe jálàbí yẹn, wàá sọ tó ṣe jálàbí fún, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣebí wọn tó bí kalẹ̀ náà ní àyà dàrú ẹ lọ́wọ́ àyà kan.
Ah.
Bá ní o tú gbogbo Àlùkùránì kọ́.
Taláyà ẹjọ taláyà dàrú mọ́ lọ́wọ́. Ṣé ní tí wọ́n ń ṣe nìyẹn? Wọ́n á fẹ́ tọ̀nù tébù yẹn láti wọ́n á gaslight yín láti mọ rí báwọn yẹn rí pé bàbá yìí lẹ̀ mọ́ tẹ̀ ń ṣe bàbá ńlá kù yín sẹ́. Ìwọ jáde tú àyà yẹn, sọ àfọ olóríire tó tú bó ṣe tú yìí àtọ̀gá yẹn mọ̀jání sọ àfọ àkàn tó tú bẹ́ẹ̀ rí náà. Ah, ọlọ́mọ mọ̀ mọ̀ ṣe wá ní abẹ̀sìnjẹ́. Ìwọ àyà dàrú mímu lọ́wọ́ lọ́n bá bí ẹ̀rí challenge tó ti ṣe, ìwọ bọ́ tà síta sẹ́. Mo lè wá bẹ́ẹ̀ lórí péjì ẹ̀, ká ṣe debate yẹn lójú gbogbo ayé, ká dẹ̀ gbé mi wàhálà sí tí kìíní pé tó o bá ròdòdó tó o takò kíbi náà kó bá yẹn, tí n bá ròdòdó tí mo takò kíbi náà kó bá mi, kájọ gbé jáde.
Wọ́n fi kíní kan kí ni wọ́n fi hàn yìí?
Iná fi hàn.
Ìwọ sí mọ́ríkàzì.
Ah, kò ní ìtumọ̀. A máa wá mí, a máa wá yí níta níbi tí sọ nìyẹn. Èyí ò ṣe kó ayé ti sàrọ̀ jùlọ ala àríkàtì wa yaqulu baynana wa baynakum kitabullah kẹ́yìn kan yọ wọn ìwọ wallahi thumma billahi àfẹ́ tó ń sọpọ́tì wọn bíire uqsim bi rabbil kaaba kó dúró níbi tá a bá ti sọ̀rọ̀ mímọ́. O rò bóyá ìtazara lásán kọ́tà àti kọ́tà lásán wàá ò ṣe kán lásán àbẹ̀rù bóyá dáadáa tẹ̀ ń bá kiri ti kọjá yẹn, kọjá yẹn jọ.
Ìwọ náà mọ̀ yìí pé ẹni tó bá ń fẹ́ ọmọ ọdún 6, ọmọ ọdún 8, ìwọ náà mọ̀ yìí pé irú èèyàn bẹ́ẹ̀ pedophile ni, àbí?
Tó bá ti bí ẹrẹ, ìwọ jáde síta.
Wọ́n ní ó ṣẹlẹ̀ all parts of the world, ó ṣẹlẹ̀ ní UK táwa, ó ṣe kíní kan, ojú wo lọ́ fi wo orú ẹni bẹ́ẹ̀?
Àní tó bá ti bí ìwọ rẹ sẹ́, ìwọ bọ́ọ̀ta fún mi kó o ní kí ni o. Wọ́n fi ọmọ ọdún 6, wọ́n wọlé tọ́ lọ́mọ ọdún 9 ní 1450 something years ago. Tó bá bí ẹrẹ, sọ pé wrong, èyí rà dáradára yìí. Ẹ dẹ̀ ń sọ bí bàtọ́ ẹ pàná ẹ ń fọlá ẹ ń fìlà káwọn èèyàn ṣeré orí burúkú táwọn orientalist àtàwọn ọ̀tẹ́ẹ̀sì ti gbé kalẹ̀. Èyí dẹ̀ ń torí ìbọ̀ tó yẹ kórìíra sánà. Ó mọ tó ń ṣe ni. Ìwọ sọ tó wrong, ìwọ jáde hadith yẹn kó sọ tó wrong mẹ́ ntẹ́ tó ní ọ̀rọ̀ sọ. Ọlọ́mọ ṣe wá dẹ̀dẹ̀ wúrẹ́. Àdánwò ní kéèyàn jẹ́ ọmọlẹ́yìn dẹ̀dẹ̀ wúrẹ́, wallahi alazim, àdánwò ńlá ni. Ẹja nìṣó lẹ̀.
Wọ́n gbọ́dọ̀ fojú wo bàbá tó bí wọn lẹ kíbọ̀lá àdínẹ́ mọ́ òfò yìí, wọ́n gbọ́dọ̀ fojú wo bàbá rẹ̀ fọmọ 8
Òun ti ju òun júwe irú òun júwe irú ọmọ tó jẹ́ sí bàbá ẹ̀ àti irú bàbá tó bí ẹ̀. Irú ẹ̀ ní bó ṣe ń ṣe, torí pé tí wọ́n bá ní làákàyè, ìmọ̀ yẹn ló bá kó jáde. Ṣe bó fẹ́ defend àfáà yín ni? Ó rí nǹkan kan sọ̀nà, ó rí tẹ̀síìrì kankan tù táwọn fẹ́ máa lu jìbìtì kéwú kó má da fúdù àti fẹ́nu nìṣó lẹ̀.
Ń parọ́, ń tàn èèyàn, onísúnà ni bàbá ẹ̀. Ok, bàbá rẹ̀ tó ṣe súnà yẹn, ṣé bàbá ẹ̀ fẹ́ 9 years? Ṣé 9 years ló fẹ́ yá ẹ̀?
Ṣe rí nǹkan ẹ̀rí báwọn eléyìí kò rí nǹkan kan sọ láyé ẹ̀. Ibi táyé wọn bàjẹ́ dé nìyẹn. Challenge tá à ń jù síta, tó bá bí ẹ mú tútù jù síta ń sìn, tó bá bí ẹ rí tó mọ̀ kó mọ dẹ̀dẹ̀ wùrẹ́ ní ẹ tó dẹ̀ lè tẹ́rí sí mùbáhálà, ìwọ jáde lórí èjì lórí Abubakar ló wà bẹ́ẹ̀, àbúrò nǹkan ló wà bẹ́ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, èjì Aisha yẹn, tó bá bí bàbá lákùnrin rẹ, ẹ jáde kẹ́ni kí òfò àti ìbínú ọlọ́kó bẹ́ẹ̀ tí bá ń parọ́ náà wà tí jáde síta. Can you imagine? Ó lóbi rè òun náà ní gbogbo àṣà tó ń ṣe yìí. Àwọn oníbàá yín stoop sórí gbogbo tó bá ti ń wí ń bí sí bàbá mi àbí sí ìdílé mi àbí sí mi, gbogbo wa àti ìrìn ẹlẹ́ni bí iná ayé kọ yóò.
Yìí náà tó bí àwọn ọmọ òfò tó dẹ̀ fẹ́ yàwó sí ìyàwó lórí ibùdó fẹ́ sínú ilé ọmọ 9 years ló fẹ́ jáde kó wá sọ fáyé.
Ẹ bó ṣe máa rí fún ẹ. Ṣe rí nǹkan? Ṣe ráwọn guys, ṣe ti rí nǹkan? Can you imagine? Mi ì rí tiẹ̀ rò. Mo ju challenge mi, mo open challenge fún gbogbo yín. Pé ẹ̀yin tẹ́ bá mọ̀ pé àfààyàn correct, nọ́mbà mi tún wà ń bẹ̀ o. Bó ṣe ń gbọ́ mi sìn, tí o bá mọ̀ pé mi ẹgbẹ́ bóyá òun wo program yìí lọ́wọ́ àbó fẹ́ tẹ́rí sí later, ìwọ pè mí, kò ṣẹjọ́ wẹ́wẹ́ ń bẹ̀. You are ready for the debate. Kàn type ẹ̀ sí mi TikTok.
Ẹ̀kọ́ type sí mi ní WhatsApp. Ìwọ sọ pé o ready. Ṣe é rí pé léyìí ò ní ìtumọ̀? Kò rí bàbá rẹ̀ bí, kò rí ìyàwó rẹ̀ fẹ́, kò rọ́mọ alálùbáríkà bí, òun gan fún rẹ̀ ò gbádùn. Can you imagine? Kò rí nǹkan kan sọ láyé ẹ̀ ju pé kíni o, kíní kan òfò tóun bí bí ó ṣe rí fún ẹnìyẹn, kíní kan òfò tóun fẹ́ bí ó ṣe rí fún ẹnìyẹn, kíní kan òfò tó bí òun bí ó ṣe rí fún ẹnìyẹn. Bàbá ńlá kùn yẹn tó bẹ́ẹ̀, ẹ mọ̀ jánu pamọ́ bí tẹ́ wà yẹn ni, ẹ sì mọ̀ ṣẹ̀sìn lẹ́yìn tẹ́ ń ṣe. Kò sí nǹkan mìíràn tó lè ṣe máa láyé yín jù yẹn lọ. Àwọn èèyàn ti mọ̀ yín pé ó bá yẹn ẹ bá yẹn lórúkọ jẹ́ ṣaṣa wọn bí yín eré kẹ́ kó mọ̀ jáde. Ọlọ́run tí yóò parẹ́ bẹ́yẹn.
Tó bá jẹ́ irú súnmọ̀ tí wọ́n fẹ́ defend yẹn, ó ní wèrè kan nìbàdàn lára àwọn wèrè tó wò lé tó wọ àwọn wèrè yẹn náà ni wọ́n máa ń pè ní Ajagunà.
Ṣẹ́gbọ́n.
Ìyẹn náà jáde, ó fẹ́ explain ní wípé kó sọ wípé ta ni bàbá rẹ̀ àkọ́kọ́ ẹni tó wá fẹ́ fi ṣe example kẹ́ máa wo báwọn olórí ibú sálàfí bó ṣe yẹ olórí ibú tó.
Àní sórí ìkórìíra súnà yẹn, òun náà ni ó jẹ́ máa ṣẹ̀sìn. Wàláì, ìkórìíra súnà yẹn, òun ni ó jẹ́ máa ṣẹ̀sìn. Àwọn bọ̀ nǹkan bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ mi bí. Ọlọ́run àdúpẹ́ o, wàláì làbí àdúpẹ́ fún ẹ alẹ́ tó bẹ́ẹ̀. Àwọn kìnnìkan sálàfí ẹ̀mọ̀dìrò àti kìnnìkan ló ń fi style bá wí o. Ẹ nítumọ̀, ẹ lé èpo lójú. Ṣé báwa ṣe bá yín ṣe láwọn bá yín ṣe èyí tí ó bá lẹ̀ wọ́n nù yín kó máa lọ bẹ̀, èyí tí àwọn ọlọ́yà ó bá kàn lára kankan lára, èyí tábà náà padà tí èpè rẹ̀ ó máa jẹ́ tiẹ̀ bíi tiẹ̀, ó ti ń jẹ́ tiẹ̀ already, ó dé tìmọ̀.
Ànábì pé táwa ni bàbá ànábì? Ṣé bàbá ànábì jámọ́ kankan lẹ́nu tiẹ̀ làánẹ́ tó wáyà rẹ̀?
Níbo ló ti sọ bẹ́ẹ̀? Can you imagine?
Ìyẹn tó bá jẹ́ pé bàbá tí wàá lè fẹ́ máa sọ pé ta ni bàbá rẹ̀, ta ni bàbá ànábì lẹ́nu tiẹ̀.
Ẹ wo àwọn people yìí, ẹ ṣáà ń play mind game fáwọn èèyàn, wọn wá ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó lọ̀rọ̀ ṣe sọ. Can you imagine? Mi ì tí ì gbọ́n tí Mudiru Ajigini sọ o, àmọ́ ṣáwọn tẹ̀ ní fi sọ̀rọ̀ lélẹ̀. Ẹ bàbá ànábì ṣé mùsùlùmí ni? Sallallahu alayhi wa sallam. So tọ́lọ̀ bá fẹ́ ṣe ìṣirò iṣẹ́ ànábì, ó ṣẹ̀ ní láti dúró di tí bàbá ẹ̀ ṣe. Ó dà bàbá ànábì Ibrahim ta ni? Ṣèbí tá bàbá yín lákọọ́lẹ̀ ní Kùránì nísìn, gbèrè yín ò bá tún ẹ̀ bá tún sọ nǹkan mi. Bá ànábì Ibrahim ẹ̀ tó ṣiṣẹ́ lẹ̀ ẹ̀mí látàbí kún ẹ wá ní bàbá rẹ̀ Ọlọ́run ti sọ ní Kùránì, ó tán. So torí ẹ má máa ṣe bí ọmọ gànfẹ́ mọ́, ẹ̀yin ẹ jáde síta, ẹ kó mọ̀ jáde. Àmín wa antum kadhalik. Kí ni gbogbo tó bá yín náà? Why you like this? Ah, ilẹ̀ ti mọ́.
Lẹ́nu ẹ̀yin náà lẹ́sọ̀ pé jẹ gbèsè kú, ìyá àti bàbá ànábì wà nínú igbá kan àwọn kankan.
Can you imagine? Ẹ̀yin tá ànábì wúwo lẹ́nu yín, àfa yẹn ni òfu ẹni àdánù yìí, ó sọ pé ànábì rape lẹ́nu tiẹ̀. Ẹ̀yin tá ànábì fúyẹ́ lẹ́nu yín, ó ní báyàwó rẹ̀ sàn, ó ń ṣe kíní kan, ó báyàwó rẹ̀ sàn nínú nǹkan oṣù. Ànábì kò fúyẹ́ lẹ́nu tiyín. Ẹ̀yin tá ànábì ò fúyẹ́ lẹ́nu yín, ẹ̀ ń tẹ yẹ̀pẹ̀, ẹ̀ ń ṣe jálàbí, ẹ̀ ń ṣe oríṣiríṣi káàkiri, ẹ̀ ń takò ẹ̀sìn Ọlọ́run. Àbí wọ Kàbírù, kò sí jálàbí nínú Islam? Ṣó wà bí òsín bẹ́ẹ̀? Another debate for another day. Bàbá ńlá kù yín ẹ̀ tó bẹ́ẹ̀. Ṣé láwọn challenge àwọn bá ń jù sí yín, ẹ̀ tó bẹ́ẹ̀ láti ní ẹ fẹ́ fi ìmọ̀ dìbọ́ǹkì ẹ̀ wọ́n bí ẹ̀rí. Ta ló wà ní kòtò pẹ̀lú ànábì? Èjì ìyàwó Aisha, ṣé jálàbí wà ní Islam? Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ẹ̀yin ọmọ jakoro mọ́ bí tẹ̀ wà ní. Nígbà tó ti ní ọmọ ti ní ọmọ ṣe jálàbí náà, kò ní nǹkan kan tó represent inú ẹ̀sìn tó ṣì tẹ̀ ń ṣe yìí lọ. Ẹ kama yakunu al-murabbi yakunu al-murabba. Á ti rí eléyìí tó ń sọ̀rọ̀ yìí pé wọ́n kọ́ ní nǹkan kan bí tó lóun ti kéwù yẹn. Àdánwò kan ní wọ́n jẹ́, wọ́n kàn jẹ́ àdánwò fún ìdílé wọn. Wàláhì, kì í ṣe fún Islam. Oníjàlábí ò lè jèrè, kò sí tẹ́fẹ́ fi pọ́n ẹnì sọ́lẹ̀.
Ìròyìn ànábì.
Kí náà fi rìn ànábì?
Ẹ wọ́n ṣe all parts of the world. Ẹ bá débi táwọn èèyàn wà pẹ̀lẹ́, ìwọ nìkan ló travel jáde Nàìjíríà yìí. Àwọn òwò wà lọ́bi kankan.
Wàhálà àti ẹnìyẹn.
Nàìjíríà yẹn, wọ́n nìkan ló jáde ń bẹ̀.
Wàhálà àti ẹnìyẹn, bọ́ta fún mọ̀.
Wọ́n nìkan ló everywhere. Gbogbo àwa tó kù yìí á jáde.
Bọ́ta fún mọ̀ náà.
Á kàwé.
Ilé ìgbìyànjú ó kàwé, ó dẹ̀ tún wá ponú. Can you imagine? Ó kàwé, ìwọ yìí kàwé, ó dẹ̀ tún tẹ̀lé dẹ̀dẹ̀ rẹ̀ kiri. Sórí má wọrí o, wàláhì làzim, wàá mú bí tó ti ṣẹ̀wọ̀n jáde o. I'm not playing with you. Àwa lórúkọ alóríkì ààrẹ ni bí wa àti túnra wa bí. Ẹ lè ba reputation tiwa jẹ́. Ibi tó ti ṣẹ̀wọ̀n Jordan ni wàá mú jáde. Ẹni tí bàbá ẹ ṣe jálàbí fún, wàá tún mú jáde. Ọbí ẹ̀mí yóò fẹ́ bọ́ sẹ́ the minute.
Ó display, ó display ignorance.
Àìmí àfáà yín ga gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Ó display ẹ̀.
Ah, display.
Complexity ni. Nǹkan ìwé kí ló ń ṣe léyìí?
Ìmọ̀ wo ló ti nọ́ọ̀sìn?
Tó bá ti wá wọ́ọ̀gù dúdú àti mọ̀ pé bóyá afọ́jú gan ni ẹ bó ṣe wà yìí.
Ẹ bẹ́ẹ̀ ni, ìwọ náà ó ṣáà ti rí náà. Òdì àwọn tuntun tí tún ka tíra. Wàláhì, a kò dúpẹ́ fọlọ́run. Wàláhì, a dúpẹ́ fọlọ́run. Ayé yín ò dáa rárá, kò wú olórí rí ẹ̀dá kan. Tẹ́nìkan bá wò pé ayé tí yín ló ń fẹ́ fi tọrọ, ayé ẹni yẹn ti bàjẹ́ àtàkìyàmọ̀ ẹ̀. Ó ṣe kẹ́ pé mo ok no salim jadala, ok, mi ò rí nǹkan kan, ọpọlọ mi sì pé kí ni mo fi jẹ̀bi bẹ́ẹ̀? Alhamdulilayi, àmọ́ Ọlọ́run jù yín lọ sẹ́ẹ̀. Ẹ ní ìtumọ̀ kankan lọ ayé. Mo wà gbòdúdú òun kò sí tó kàn ẹ́. Ṣé tẹ́mi sọ yẹn irọ́ ni? Ìyẹn náà ní òtakò. Ojúdùn yẹn ti di wàhálà. À ń bèlè gbé ní tó kàjáde tí mi rí kàrí láyé. Afọ́jú ó mú first class ní ilé kéwú, ó mú first class ní ilé lágbáwá, ó ṣàṣeyọrí nílùú òyìnbó. Ẹ ní ìtumọ̀. Wàláì, ẹ̀mí yóò fẹ́ bọ́ sí mi lọ́wọ́, ẹ̀mí yóò fẹ́ bọ́ sí mi lọ́wọ́. Wàláì, owó gbòdúdú ẹ̀fọn báwo kọ́lá mi bá àwọ̀ funfun ọ̀bì ìbí wọ́n lè mí rí, ìwọ náà sáà rí mi halas nìṣọ́lẹ̀ ẹ̀.
Tó o bá rí irú mùdírù mọ́kàzí yẹn Islam, wàláì, ẹ̀sìn tó kọ́kọ́ ṣe láyé yìí náà, ó ṣe ẹ̀sìn náà tààrà tó lọ́n bá
Tí ẹni tí ń tako Quran, orí Islam wo ló wà? Sọ fún mi. Àbọ̀ mọ̀ pé kéèyàn tako àyà Quran tó clear, ó mọ̀ pé kúfùrù ni. Ẹ̀yin ò ní ìtumọ̀ náà, ẹ̀mí ò fẹ́ bọ́ challenge tó tu síta yẹn. Tó bá ti bí ẹ̀rí sẹ́, ìwọ kan ká tíra yẹn, sọ ẹni tó wà nínú kòtò fún wa. Gbogbo ètò òǹfọpọlọ àwọn yẹn ṣeré yẹn, àwọn kan ní ṣé àwọn afa àpanupọ̀ mo ti dá ẹ lóhùn yẹn, ṣé sọ ibù mo ní bẹ́ẹ̀ ni, ìtumọ̀ ẹ̀ náà yẹn. Ìwọ wá bọ́ta, ó ready fún challenge lóòótọ́ o, ó sì ready fún debate, wàá dẹ̀ ṣe mubahala. Sórí yàtọ̀ sí eléyìí tí mo fún ẹ lésì, wàá sọ bí tó ti ṣẹ̀wọ̀n jáde wàá nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wàá sọ tí bàbá ẹ ṣe jálàbí fún rí àtìgbà tí bàbá ẹ lu gbẹtugbẹtu láì ṣe bàbá tèmi. Tá a bá tí ì máa kọ́ yín lẹ́kọ̀ọ́, ayé yín kò ní sẹ́tì.
Afọ́jú lọ́wọ́ gbé ọ dìde.
Bó ṣe máa rí fún ẹ náà nìyẹn.
So mo wá ń wù ẹ́, wọ́n ń wù ẹ́, wọ́n náà ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, àwọn olùn sọ̀rọ̀ sí.
A sọ̀rọ̀, à ń ṣe wáàsí ni, à ń tún Quran sórí. Tinubu bá ń bí ẹ sórí nọ́mbà mi tuntun wà ń bẹ̀ yẹn, mọ̀ pé wọ́n mọ̀ dẹ̀dẹ̀ òwe kan wà lójú wíńdò. Tinubu bí ẹ ń sìn tó ń ṣe pé ìgbẹ́ ẹni ó jẹ tiẹ̀ o. Tí wọ́n bá mọ̀ pé ẹ̀mí ẹ̀ gbé o sì tó bẹ́ẹ̀, ẹ̀mí ẹ̀ gbé yányán, kí wọ́n pe nọ́mbà yẹn. Fóònù tí màá fi receive ẹ̀ náà rí yóò wọlé tí gbogbo gbọ̀jẹ́ tó gbẹ́ gbé sí ẹ̀hẹ́n, kó má jẹ́ yẹn lẹ skills yóò lè ring jáde. Tí wọ́n bá mọ̀ pé ẹ̀mí ẹ̀ gbé, bóyá wọ Kàbírù ní o, àbí gbogbo ẹ̀yin tẹ́ sáà sọ̀pọ̀ ti dẹ̀dẹ̀ orí àfa yín, àfa gbogbo ayé, ẹ sọ nǹkan yọkan tó fi já àfa gbogbo ayé, ẹ dẹ̀ sẹ́ tó wà ní kùtù fún wa, ẹ dẹ̀ sẹ́ mọ̀ bá la èmi yóò fẹ́ bọ́.
Àní bàbá rẹ, bàbá tó bí ewé rẹ tó bí àgbẹ̀ náà mọ̀ yìí, sọdún 6 àbọ̀dún 9 ló fẹ́ ya ẹ̀.
Can you imagine?
Ẹni tí wọ́n náà fẹ́ sílé yẹn, sọmọ ọdún 9 ló fẹ́.
Eléyìí ò lẹ́kọ̀ọ́.
Ẹ̀yin lórí burúkú kẹ́kọ̀ọ́ fẹ́ máa sọ sùlámù lórúkọ.
Bí ó ṣe rí fún ẹnìyẹn, emotion olórí burúkú tó ń lò yẹn sẹ́ẹ̀, gbogbo tó bẹ̀rẹ̀ yẹn yóò jẹ́ tiẹ̀. Wàláì, gbogbo tó bẹ̀rẹ̀ fún yìí yóò jẹ́ tiẹ̀. Àní tó bá ti bí ẹ̀rí challenge olójú síta yẹn, challenge yẹn ewúrẹ́ lásán ni. Èmi ń ju challenge yẹn síta fún ẹ. Ẹ bá gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ tag ẹ̀ fún mi. Kàbírù, éèjì ìyàwó Aisha yẹn sẹ́, mo tún sọ kí ló bí ẹ. Ànábì fẹ́ lọ́mọ ọdún 6, ó wọlé tọ̀ lọ́mọ ọdún 9. Tí wọ́n bá mú àpò wrong, tó bá bí eré jáde síta, kó wá kó ìmọ̀ jáde tó yàtọ̀ sí ti ìyàwó Aisha sọ yẹn, kó dẹ̀ ní kí ìbínú Ọlọ́run kó bọ́kùrọ̀ wọ́n wá sọ tó fẹ́ lẹ́yìn rádaràdà yìí. Wọ́n tó bá fẹ́ ṣàánú ààrẹ lọ sí ChatGPT, béèrè pé kí ni marriageable age, kí ni age of consent ní 1450 something years ago, 200 years ago. Lọ́wọ́ Amẹ́ríkà, lọ́wọ́ UK, lọ́wọ́ àwọn ìlú káàkiri lẹ́yìn rádaràdà yìí. Ẹ fẹ́ distort history ni torí pé ẹ fẹ́ support àfa yẹn ẹni àdánù yìí. Ẹ ní tìjú rárá o, wàláhi làbí. Ẹ lọ wo ìwọ kan lọ bí ChatGPT léèrè pé marriageable age ní Arabian Peninsula ní 1250 years ago, kí ni àwọn nílẹ̀ Yorùbá gan, àwọn ìyá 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 yẹn, age wo náà fẹ́ wọn? Ẹ̀yin ò ní làákàyà, ayé yín ká dànù. Ẹ sábẹ́ bá a fa yín wọnú ìbínú Ọlọ́run. Ṣé ẹ bá a fọ́ olórí ilé wọn nílẹ̀ Yorùbá lẹ́ni tó sọ̀rọ̀ age yẹn rí? Ẹ̀yin tẹ̀ ní ìtumọ̀ yìí. Kabiru, wàláhì, wàá mú tó ti ṣẹ̀wọ̀n jáde, ó dẹ̀ mí nẹ̀ má wọlé.
Fún àkó defend irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n wá sọ̀rọ̀ Abubakar sí.
Kí ló ṣe?
Ó sọ̀rọ̀ Abubakar sí. Ó jáde, ó bẹ̀rẹ̀ ní ìgbà kan, àwọn kan, kíníkan kíníkan. Ṣé ìtàn òde mẹ́lẹ̀ ni?
Ó dè mọ́lẹ̀ pé kí ni?
Abubakar yìí.
Ìtàn olóde.
Hadith yìí nínú sọ̀rọ̀ Bukhari.
Can you imagine?
Jẹ́ tún gbé ẹ̀kọ́ lùbẹ́ kó jẹ́ márùn.
Ó mọ̀ pàdísì kan wà ní sọ̀rọ̀ Bukhari, àmọ́ kò lè kà á jáde. Ẹ ní ìtumọ̀ hadith yẹn wà ní sọ̀rọ̀, kà á jáde kámọ̀ tó wà mẹ́. So òun dárúkọ tíra, ó kà kankan jáde ńbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Kì í ṣe yẹn nìkan, òun dárúkọ hadith, ó kà jáde. Ó fẹ́ mọ lu jìbìtì mọ́, kò ní dá fúdù àti fẹ́nu.
Wípé wọ́n sọ wípé Abubakar ti wà nínú àwọn tí wọ́n kírun ní Medina.
Ẹ̀hẹ́, mo ń bọ̀ mọ́ ní sọ́nà.
Lẹ́yìn sáábì kan kó tó di pa Ànábì dé Medina.
Can you imagine?
Kó tó di kó ṣe ìjìrá yẹn.
Kàdísì yẹn jáde, ayé yín kan tán dànù. Ìmọ̀ tó ti yanjú lè wá sọ̀rọ̀ ayé di bàbàrà. Òṣì lẹ́ ń gbé kiri, kì í ṣe èpo ẹyin gan, ìgbẹ́lẹ̀ ń gbé kiri. Wàláhì, bàbá ńlá kù ní sẹ́ ẹ jáde fún mọ́. Wọ́n ṣàní gbogbo yẹn lọ́wọ́. Àwọn afa kan sọ pé Abubakar ni, àwọn afa kan sọ pé Ànábì ni, ẹ̀ ń ṣe ibù ẹ̀ ń ṣe lè tú kínní, ẹ̀ ń ṣe àwọn afa kó lórí ẹ̀ àdìsí kan ní tá a fẹ́ kó jáde wá ṣe debate náà nìyẹn. Khalas, mọ́ wulẹ̀ mọ́ play man game, mọ́ set camera bọ́ọ̀tà wa. Ìwọ mọ̀ dẹ̀dẹ̀ tó bá dẹ̀ tún bí ẹni tó ń gbọ́ mi báyìí, ìwọ pè wọ́n ti parẹ́ máyé lára.
Ibi eléyìí, gbogbo eléyìí mò ń tẹ́ ọ̀rọ̀ kalẹ̀ ní ẹni tó bá mọ̀ mí.
Ìtẹ́kùtẹ́ ló ń tẹ́.
Àmọ́ eléyìí tún bẹ́ẹ̀ tẹ́ ọ̀rọ̀ kalẹ̀.
Àwọn olóhùn tẹ́ kinní fún òṣì ló tẹ́jọ́ bẹ́ẹ̀ ló tẹ́ ìwọ̀n tẹ́ ọ̀rọ̀ kalẹ̀ fáwọn o. Ẹgbẹ́ ajá ló ń jẹ tájá ń ju ìwọ. Yà àdànù ó wà lórí mímbà, ajá máa lọ jú báyìí. Wàláhì, ẹ̀ tó bẹ́ẹ̀, uqsim bi rabbil Kaaba. Gbogbo àwọn mùsùlùmí, ẹja dúpẹ́ fọlọ́ ní tẹ́ ẹ̀ mọ̀ ṣe fún wọn nìyẹn. Tẹ́ bá ti rí kan nínú wọn tó rán, ẹ kàn sọ pé kó accept debate pẹ̀lú mi. Anybody, kò bá jẹ́ professor wọn, kódà kó jẹ́ doctor oní Kùránì, ẹ kàn sọ pé kó accept debate lórí tá a fa àwọn fi dá a fa, lórí ta ló wà nínú kòtò, lórí èjì ìyàwó Aisha, lẹ́yìn yẹn kí ni o, lórí jálàbí ẹ fẹ́ kú.
Sáwọn afọ onítẹ̀fsíìrì ní ká tẹ̀lé
Can you imagine?
tí wọ́n tú wípé Abubakar wà ń bẹ̀.
So o bàbá àwọn kan tu bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ gbọ́ mi o.
Ó dẹ̀ lè kà á jáde.
Àbí Imam Bukhari ní ká tẹ̀lé?
Ah, ẹ sọ̀kọ́kọ́ nu méjì tó takora wọn.
Qabla maqdami rasul, àdìsí tó clear. Ayé yín ta, wàláì wàláì. Èmi ò wulẹ̀ ní kàfẹ́ àti sórí gbogbo yẹn nínú àwọn fídíò tó ti wò tẹ́lẹ̀ tó ń jarun pa yẹn, ó ti gbọ́ gbogbo ẹ̀ tẹ́lẹ̀ síbẹ̀. Àjẹnímọ̀ repeat ẹ̀, kò make sense. Hadith tó wà ní Bukhari méjèèjì yẹn ò takora wọn. Salim Mawla Abi Hudhaifa, ó jẹ́ ìmáàmù fáwọn muhajirun al-awwalun ní Usba. Wọ́n tún wá fi sínú hadith yẹn kì mawdi'un bi Quba, ààyè kan ní Quba ni síwájú ká ànábì tó dé. Ànábì wá dèrè, Abubakar tún kírun lẹ́yìn ẹ̀, yẹn ni pé ó sì tún jẹ́ ìmáàmù lọ́nbẹ̀ yẹn náà. Ẹ ní ẹ mọ́ tẹ̀ ń ṣe, wàlọ́ọ̀hì, àìmọ̀kan àdánwò mọ̀ ni o, àdánwò mọ̀ ni o.
Èèyàn kan gbọ́dọ̀ wúwo lọ́dọ̀ ẹni méjèèjì, àmọ́ lọ́dọ̀ tèmi, èmi gbà yí pé àwọn tí wọ́n hadisi anabi lára ohun tí wọ́n máa fi ṣe tafsir al-Qur'ani, kódà táwọn afọ́ ní tafsir yìí ó lò ní.
Can you imagine? Can you imagine? Ṣe ni pé ó ti takora wọn? Tanaqudun ma lana illa sukutu lahu na'udhu billahi maulana minal ari. Ẹja ṣe ẹ program yàrá mùsùlùmí. Ẹ wo bó ṣe ń takò rẹ̀. Ó ní hadith òun gbà pé ẹ̀rí ni, kò sì gbà hadith ìyàwó Aisha, ó kàn lọ emotion lásán. Ó fọmọ mẹ́fà tó lè fọmọ ẹ̀fọmọ tó kàn bí ẹni kó jáde kó ló rọ̀. Bàbá ńlá kú yóò tó bẹ́ẹ̀. Fún mo tútù sọ yìí, bàbá ńlá kú ẹ̀ tí wàá ní éèjì pé wọ́n fẹ̀yàn lọ́mọ ọdún 9, tí ì ṣe wedding last year, tí ì ṣe last week, tí ì ṣe wedding tó ṣẹlẹ̀ lánàá, àbí èyí tí wọ́n fẹ́ ṣe lénìí. Lẹ́yìn aládánwò onírọ̀ òfò yìí, àwọn kèfèrí wọ́n gbẹ́ kòtò lẹ̀, ẹ̀yin ọ̀dẹ̀ nígbà tó yẹ pé ponú ẹ̀dẹ̀ ń dì síbẹ̀ lọ́wọ́ wò náà pé 300 years ago, 400 years ago ní gbogbo àgbáyé, kí làwọn age táwọn èèyàn marry? The youngest grandmother, lọ wò lọ tí ó dáyìn táwọn bá ń sọ fún ẹ, lọ confirm ẹ̀. Lila Medina, lọ confirm ẹ̀. Mama Z, lọ confirm ẹ̀. Age wo ló di grandma? Age wo ló bímọ? 5 years ló bímọ náà. 1883 lẹ́ẹ̀lẹ́ẹ̀ bí báyìí, kò tí ì pé 200 years. Ẹ gbádùn. Ṣebí àwọn Aisha yìí náà ló sọ pé idha balaghatil jariyatu tis'an faqad balaghat. Ó wà ní hadith. Ṣebí wọn ló gba hadith àbí wọn bí yín kó jáde fún wọn níta ìlẹ̀ṣẹ̀ náà lẹ́tí ń ṣe yẹn, kẹ́ mọ́ fọpọlọ àwọn wèrè bí ẹgbẹ́ yín kán wá rò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Can you imagine? Ẹ ṣé àwọn ìtẹ̀sí lẹ́gbàá ni àbí hadith méjèèjì náà lágbà sọ hadith ẹyọ kan tó sọ pé Abubakar kọ́ ló wà mẹ́ tó sọ̀rọ̀ àbẹ́ ẹ wá fọpọlọ àwọn èèyàn ṣeré. Ẹ hadith ọ̀tọ̀ ní tí hadith ń sọ ní tó ó lè gbé sí AI hadith méjèèjì yẹn. Kàbírù, gbé sí AI kó analyse ẹ̀fẹ́. Tó o bá rí sẹ́ríwá hadith kàmọ́ òrí sẹ́ríwá àfàwà Nawawi oríkà àbí orí sí àrùn àlámì nùbàlá oríkà tá a fa yín pè sí irú olódò òfò mùsùlùmí ìdún àti gbogbo jàkújàkú yẹn orí yẹn ká sọ fún wa. Ṣé wọ́n kọ́ yín sírọ̀ lékè yín lẹ́yìn aládàánu jàtìjàtì? Wọ́n kọ́ yín ní sírọ̀, ẹ ṣe tàríkh. Ok, nínú ìgbà tẹ́ ẹ dé báàbò hijrati nàbí, kílẹ̀ ká? Àfi tá a bá sọ pé kò sí ìjìrá mọ́ lóko, gbogbo tíra tó bá kà láyé, kó tíra sírọ̀ 1 million jọ, ìkankan ní o gbọdọ̀ sọ pé àbúrò kíkọ́ ló wà ń bẹ̀. Wallahi làwọn wọn bẹ́ẹ̀ ni ẹ rí. Oh, that is it. Emotion lásán náà kàn fẹ́ máa lò ẹ̀gẹ́dẹ́ kan wọn ẹ̀ tó bẹ́ẹ̀. Àwọn eléyìí ò tiẹ̀ nítumọ̀. AI gan àfa àwọn gan, àfa àwọn gan AI mọ́tò jùlọ.
Parí àyà yẹn o, tó o bá rí àyà mi fi tú, èyí tó dá mi lójú ni pé inú àdìsí ló yẹ kó lọ. Kò ṣe pé ah, imam báyìí sọ imam.
Can you imagine? Hadith wo ni wọ́n kà jáde nsìn? Ok, wọ́n mọ̀ pé hadith Aisha wà, ó dìnnà yẹn. La ilaha illallah. So àjẹ́ pé ìwọ owó kàdísì kankan. La hadithan qara'ta wala qawla min aqwali al-ulama istadlalta bihi, bas ad-dawda wal-gawga wal-ja'ja. Ó tẹ́ ó rí nkẹ̀kẹ́ sọ. Wallahi, ẹ ó yẹ kó lọ́nà àdí ó yẹ àti àdísì sẹ́ àti àyà Kùránì àti tẹ̀fsí, gbogbo tó bá ní Kàbírù máa kó bọ̀ wá expose ignorance wa. Gbogbo tó bá ní máa kó bọ̀ wá fi defend àfa rẹ̀. Àmọ́ má gbàgbé mubahala. Inú tó gbọdọ̀ gbàgbé tó ẹ kó ready fún challenge lóòótọ́ òní pé má gbàgbé mubahala. Èmi wá ta iláyà tó bá bí eré, èmi wulẹ̀ ní fún 24 hours. Today is Saturday, kó tó di next week Saturday, gbogbo èrè tó bá ní máa kó bọ̀ kó wá ta mi láyà kájọ ṣe debate. Èyí tẹ́ ẹ̀ ní túmọ̀ yìí, ìgbà yìí ló mọ̀ gbọ́ àwọn afáwọn náà mọ̀ sí online debate wọn náà àtúnbọ̀, ẹ má wọlé àkànyìn lára.
Kó mẹ́ tú àyà tí àdìsí bá sọ pé Abubakar ti wà ní Madina ká nẹ́bi tó débẹ̀.
Ó yá, kàdísì yẹn náà.
Èwo ni ká gbà?
Kàdísì yẹn jáde fún wa. Alẹ́ ìgbádùn sẹ́ ẹrù bẹ́ẹ̀ lè máa fi ìmọ̀ takite. Kàdísì yẹn jáde, àdísì tó dábò wákìtì wà Mọ̀dínà síwájú ká ànábì tó débẹ̀, ká jáde fún wa. Inú tíra wo ló ti kà? Tó bá ti wá kà yẹn, wá ka báàbùl hijra fún wa. Ọlọ́run àdúgbò fún
Àwọn yẹn, àwọn tó bá rí Qurtubi, Fakhruddin Razi, Ibn Kathir, sọ̀rọ̀ wọn ló lágbára jù ní àbí àdìsí tí Imam Bukhari gbà wá?
Can you imagine? Ẹ wo bẹ́ẹ̀ lè ṣe, ẹ wo bó ṣe ń fọpọlọ àwọn èèyàn ṣeré. Sọ̀rọ̀ wọn ló la ó ti kó omi pé Abubakar ló wà bẹ́ẹ̀, ó ti mọ̀ pé òun ti tẹ́ ń bẹ̀ yẹn. Sọ́ńtì tó bá rí kà jáde, káńtì tó bá rí sọ jáde rárá, káńtì gbogbo àwọn àfa ìsọ lẹ́yìn wọ́n sọ̀rọ̀ hadith tí gbogbo àwọn àfa yẹn, hadith náà fi ń ṣẹ̀rí. Ok, Abubakar, ọ̀rọ̀ Abubakar tó wà ní Bukhari yẹn kò lẹ́sẹ̀ lẹ́ lọ́dọ̀ ẹ̀. Àti tá ànábì sọ pé ọdún kí ẹnìkan ò ṣàǹfààní fóun rí tó tó bí ti Abubakar ṣe ṣàǹfààní fóun. Ibi tá ànábì sọ pé kí ni iṣẹ́ wàá fi ọ̀rẹ́ mi lẹ̀ fún mi, òrí yẹn ká. La ilaha illallah. Á ayé yín mọ̀ta o. Ìwọ ló wá ń challenge wa. Erin kọjá lọ, àgbẹ̀ tiẹ̀ wá ń tàka.
Bàbá ńlá kú bàbá dẹ̀dẹ̀ wúrẹ̀ tó bẹ́ẹ̀ ó sọ pé bìlà fẹ́ gbà lórí tó wà lẹ́yìn. Wàláhì, ẹ̀yin alẹ́ mọ̀ ṣe ẹ̀sìn kiri ayé ẹ̀jọ̀ gbogbo tẹ́ bá tàti rí wọn, ẹ ṣáà mọ̀ tag wọn sí ṣé o lè jáde fún debate. That is it. Tẹ́ bá ti rí wọn tó sọ rubbish, ṣé o lè jáde fún debate? Àwọn ọmọ ogun Ọlọ́run wà nílẹ̀ tí ó ṣe debate yẹn. Can you imagine? Ṣáàdì ìfìní kẹgbà hadith yẹn jáde tó sọ síbẹ̀ ṣóyè báàbù hijrati Abi Bakr Siddiq ila al-Madina ká jáde fún wa. Hadith yóò mọ sọ báyìí, ẹ̀dẹ̀ ya wèrè lẹ́dà. Báàbù imamati al-mawla wal-abd. Sọ tí Bukhari kọ síbẹ̀ nìyẹn pé ibi tá a ti fẹ́ sọ̀rọ̀ pé ẹni tó jẹ́ ẹrú àbọ̀mọ̀ ọ̀dọ̀ ó lè ṣe ìmáàmù ìyẹn tó present Islam ní ẹ̀sìn tí ò sí racism bẹ́ẹ̀, ẹ̀sìn tí ò sí pé wọ́n fẹ́ nìkan lọ́la jẹ́ nìkan lọ́mẹ́ ní tí Bukhari sọ nìyẹn. Ẹ̀yin aládàáwò yìí, ẹ̀dẹ̀ fẹ́ gbégbékúgbé ìmọ̀ tẹ́ fẹ́ gbá lójú yẹn, wọ́n bí eri wàá ka báàbù yẹn. Ọlọ́run tẹ́ kọ́ Imam Bukhari ṣe dáadáa ṣóyè. So fíkìwò Imam Bukhari fi tabwib, àwọn àfáà tó sọ yẹn lọ́tọ̀. You go explain that yourself, because tó bá fẹ́ bá wa sọ, ó fẹ́ kọ project, ó wá fẹ́ máa mú ọ̀rọ̀ ìmáàmà, ó fẹ́ mú ọ̀rọ̀ ìdẹ́bi ìjìrá, wàá sọ̀rọ̀ ìjìrá lọ́tọ̀. Gbogbo tó bá ní ṣe pẹ̀lú ìjìrá wà kó wa. Ẹ̀yin tẹ̀ ní ìtumọ̀ dáadáa ìtàn bá bí ẹ̀rí Kàbírù sọ àdìsí ẹyọ kan jáde tó sọ yìí pé Abubakar ti wà ní Mọ̀dínà síwájú ànábì, tó dẹ̀ sọ̀rọ̀ ìjìrá, àrí ìjìrá Umar, àrí ìjìrá àwọn sàábé kọ̀ọ̀kan, Suhaibu Rumi, aka ìjìrá àti nígbà tó ń ṣe ìjìrá táwọn kèfèrí dá lọ́nà, Umar bin Khattab àrí tó ń ṣe àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìwọ wá sọ fún wa pé àdìsí kan sọ pé o ìjìrá Abubakar rèé wà nìyẹn. Tafsiri àyà Qur'an ó gbádùn ni. Ó sọ pé sọ̀rọ̀ kìnìkan kìnìkan. Ok, ṣé n ti tọ́ bá rí Qurtubi bá tú síbi wa if asarra an-nabiyyu ila ba'di azwajihi haditha, òun ká dìfínà gbogbo àwọn afáyé fi túkú nínú sọmọ rí wọn ló pé ní aláyé yín bàjẹ́, ìmọ̀ bàjẹ́, ìmọ̀ lọ, ó lọ láwùjọ yín dẹ̀dẹ̀ wúrẹ̀. Wàláhì, ó gbàgbé táwọn afọ onítẹ̀fsìrì yẹn náà, at-tafsiru bil ma'thur, ó gbàgbé. Ọlọ́run àdúpẹ́ fún ẹ, àdúpẹ́ fún ẹ. Bàbá ńlá sórí wọ Kàbírù yìí, wọ́n kàn mọ́ náà wọ jáde pé kó wá ṣara àjàlẹ̀ yín wà kó dìfẹ́ kó ṣe defamation bóyá àlìdákẹ́. Bàbá ńlá kò yóò lè dá wa lákẹ́ níta àmọ́ sọ̀rọ̀ àti sọ yìí. Wọ́n tó bá mọ̀ pé mi ẹ̀ gbé àníta ló wà nù kòtò sẹ́, wọ́n lè ṣe mubahala. Ṣé Kàbírù èjì àwọn Aisha tó bá rú ẹ lójúmọ́ jáde bọ̀ sórí bá ibi gbogbo ètò ìsọpa bàbá ẹ̀ tí gbogbo ẹ̀yẹn wà fún wa lẹ́rìí ẹ̀ àti ibi tó ti lẹ̀ wọn kò jù báyẹn lọ lábala yẹn.
O gbọ́dọ̀ dáhùn ẹ̀.
Gbogbo ẹ̀ láti dáhùn.
Torí kí ó yẹ yí ẹ gan.
Àìwọ́ náà mọ̀.
Tó o bá wá dáhùn ẹ̀, tó o bá dáhùn ẹ̀, 24 hours péré mo fún ẹ. Tó o bá dáhùn ẹ̀, Ọlọ́run ò ní fèrè fún ẹ.
Kò ní fi fún gbogbo tó bá jáde lára ẹ̀. Bó ṣe máa rí fún ẹ̀yẹn.
Ẹ̀sìn kiri.
Bó ṣe máa rí fún ẹ̀yẹn.
Lọ́la gbogbo orígun mẹ́rẹ̀ níbi tí wọ́n
Can you imagine? Olóò send challenge mi tẹ̀lé ẹ, mi mọ́ ẹ, wàláhì mi máa ń dùn ẹ̀ kankan. Ó sì mi rọ́bìlì káàbà ibi tó ti ṣe lecture mi mọ́ mi dámọ̀ ọ̀dẹ̀ ó rí nọ́mbà mi bẹ́ẹ̀ o. Òun wo program tá à ń ṣe, ó dẹ̀ rí nọ́mbà pé tó bá bí ẹni kò pè wọlé, ó ṣe kankan mẹ́. Ó message mi, ó message mi WhatsApp. Alẹ́ yìí ò jámọ̀ kankan. Ó 24 hours ó mọ tó fẹ́ ṣe pé tí ò bá ti wá dáhùn ẹ̀, Ọlọ́run kò ní fífún ẹ gbogbo tó obìnrin yẹn. Wàláhì yóò jẹ tiẹ̀. Àdàbí tágbórí òdodo lẹ́wà lókù, àdàbí tágbó bá sọ ìmọ̀ kan tó bá ìsìn lọ látàárọ̀ tó dé sọ̀rọ̀ lókù. Alẹ́ ní ìtumọ̀ ẹ̀mí yóò fẹ́ bọ́ ṣẹlẹ̀ ẹranko ní ni. Wọ́n ní àfọwọ́níjòrò èdè kọ́ ni. Ó ní al-lawmu lil-hurri muqimun radi'un wal-'abdu la tarda'uhu illa al-'asa. Al-lawmu, ká bú ọmọlúàbí, lil-hurri muqimun radi'un, kẹ́ ẹ sọ̀rọ̀ sọmọlúàbí èèyàn yóò tún ṣe, yóò jẹ́ ìbáwí fún. Wal-'abdu, ẹ̀ láwọn ọmọdé rẹ̀, la tarda'uhum, kò sí ní tẹ́ ẹ lè fi dá wọn lákẹ́ àfi pọ̀pá ìgbà pọ̀pá pọ̀pá mímọ̀. Bàbá ńlá kú yẹn tó bẹ́ẹ̀ ẹ́, bàbá ńlá kú yẹn tó bẹ́ẹ̀. Ah, àní gbogbo ẹ̀ láti ka Malam Bukhari, gbogbo ẹ̀ láti kà á ti ka gbogbo tẹ̀fsìrì jáde. Bíi some days ago, mo ka tẹ̀fsìrì sáájú, mo ka tó mo pa gbogbo àwọn afá jáde. Can you imagine? Eléyìí tó lóun ju challenge síta o ṣe ṣe tí ma fẹ́ challenge yín sì máa ní kọ́ tag ẹnìkan lóyún síbẹ̀, àbí kí n tag ẹ̀ fúnra mi tí máa ṣe tán. Àwọn ò darúkọ oyin ò nira tó bá wá bí eré Kàbírù ṣe program, tag mi síbẹ̀, o lè fi nọ́mbà ẹ̀ síbẹ̀ kí wọ́n á pè wọlé síbẹ̀. Lórí pé ẹ̀rù ibà mímọ̀, ẹ̀rù ìdẹ̀ bá òdodo, wallahi ẹ̀ tó bẹ́ẹ̀. Káyọ̀ fún 124 hours wá bẹ̀rẹ̀ sí ṣépè gbogbo tó tọrọ yẹn, wallahi yóò jẹ́ tiẹ̀ bí idhni hayyil qayyum. Àdàbí wọn náà bá ṣe wọlé pé wala yahiqul makru sayyi'u illa bi ahlihi. Níṣúlẹ̀.
Ẹ máa ṣe ẹ̀sìn kiri bí
Bó ṣe máa rí fún ẹnìyẹn bí idhnillah.
Àfi tí mo dé mọ́kàsí bá lẹ́tọ̀ọ́ sí nǹkan tó ń ṣe yẹn. Àfi tó mọ ìyá rẹ̀ tó jẹ́ mùsùlùmí bá lẹ́tọ̀ọ́ sí nǹkan tó ń ṣe.
Àfi tí Bukhari bá lẹ́tọ̀ọ́ sí bá fa yín ṣe fi ta yín, ó pè láfọ́jú kò ní ò jẹ́ wá lógún. Ìwọ náà ti pé ó ti pẹ́ ní tí ò fojú láfọ́jú sí bí ó dẹ̀ ṣe rí fún ẹ tìrantìran nìyẹn. Ṣó ti yẹ? So wàá dẹ̀ bẹ lọ́hùn, àdánwò tó gbé báwọn yẹn, Ọlọ́run á gbé báwọn náà. Tápẹ́ kọ́lọ́run wá mi àwọn ẹ̀dá wò, ẹ̀yin wàá máa fi àlébù yẹn máa bú wọn pẹ̀lú ògo Ọlọ́run, yóò rí bẹ́ẹ̀ fún ẹ. Ìyẹn nìyẹn. Then ó dàbí tí Mùdírù bá lẹ́tọ̀ọ́ sí, ó sọ̀rọ̀ sí Ibn Baz, ó sọ̀rọ̀ sí Uthaymin, ó fa àwọn sàbí ànábì táyín àti tó bá fẹ́ sọ wá pé kí ìbínú Ọlọ́run kó bá ẹ, tí gbólóhùn dẹ̀dẹ̀ wù rẹ̀ yẹn tó pé gbólóhùn àpọ́nlé ni sí sàbí ànábì, gbólóhùn elétekéte tá pé gbólóhùn àpọ́nlé ni fún sàbí ànábì, gbólóhùn oúnjẹ nìkan ló mọ̀, Gbólóhùn yẹn tá pé gbólóhùn àpọ́nlé ni sí sàbí ànábì, ó nìkan ẹ̀yin jákujáku yìí lẹ́rìí ìyọnu ọba dẹ́dà. Àwọn oníbà yẹn sọ́jú báyìí lọ níṣọ́lẹ̀.
Mélòó ló ń ṣe irú ẹ̀?
Nìṣó
Kí ẹ̀rẹ́ tó dàgbà jù yẹn lọ, kó sì mẹ́ yẹyẹ ẹ̀, kó mẹ́ bú, kó mẹ́ kéré ẹ̀. Sàbẹ̀ mélòó ló ṣe rẹ̀?
Ẹgbẹ́ babaláku bàbá àfa rẹ̀ ní Imam Bukhari jẹ́. Babaláku bàbá àfẹ́ tó ń sọpọ́tì, ó tó bàtà ẹsẹ̀ Imam Bukhari, ó tó gbẹ̀ díẹ̀. Babaláku bàbá àfẹ́ tó fẹ́ torí ẹ̀ rí ìbínú Ọlọ́run yìí, ó tó gbẹ̀ di sàbẹ̀ kankan. Ẹ gbádùn sẹ́yìn. So which means àwọn sàbẹ̀ yẹn, ẹnu àfa yẹn akúrí yẹn, ó lè bá àwọn sàbẹ̀, àmọ́ àwọn èèyàn lè correct tiẹ̀, kò ní dáa fún fẹ̀nú àtòdó. Can you imagine? Ẹ kàn fi ẹ̀mú ṣàwọn èèyàn ṣeré. Àní tó bá bí ẹrí sẹ́, ìwọ jáde kẹsì bàálà ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú yín.
Ṣe kò láwọn classmate wa tayọ ṣe tẹ́mẹ́káàzì tí wọ́n mú ẹ ní Jordan ni?
Ẹ gbọ́dọ̀ ṣe gbọ́, wàá dákọ̀ classmate yẹn jáde. Àní gbogbo ẹni wàá lọ sọ fún lọ́ọ̀yà. I won't stoop so low láti máa defame ẹ. Classmate yẹn tẹ́ ẹ jọ ṣe tán yẹn, wàá sọ fún mi, wàá lọ gbogbo èmi kọ́ ni wàá sọ, wàá lọ sọ ní court. Classmate yẹn tó sọ fún ẹbí tó ti ṣẹ̀wọ̀n, kí ló ṣe tó fi dẹ́wọ̀n? Torí pé tá a bá yìí ti address ẹ̀ sìn, ó lè ní í ṣe pẹ̀lú future wa, àbí kẹ́ ẹ máa fi sọ̀rọ̀ sáwọn ọmọ wa pé bàbá yín ṣẹ̀wọ̀n rí. A gbọ́dọ̀ address, á dẹ̀ fi sínú fáìlì ẹ̀yọ́ mọ́. Ó ti wà ń bẹ̀, wọ́n ti gbé lọ o, ó sì ti lọ jẹ́wọ́ ara ẹ̀ ń bẹ̀ nìṣólẹ̀.
Ìgbésí ayé rẹ̀ pamọ́ fáwọn èèyàn ní Jordan níbẹ̀ ni.
Ó yá, má worry.
Níwọ̀n ẹlẹ́wọ̀n yìí, ṣe báwọn classmate wa wà ní àwọn tí wọ́n gbà ẹ́ lẹ̀?
Ẹ gbọ́rọ̀, ṣe gbọ́rọ̀? Alhamdu, ó tún ti tún sọ, fídíò yẹn ti wà lọ́wọ́ wa already, má worry. Ẹlẹ́wọ̀n á, Ọlọ́run àdúpẹ́ fún ẹ o, Ọlọ́run àdúpẹ́ fún ẹ o, Ọlọ́run àdúpẹ́ fún ẹ o. Ọlọ́run ó kàn ṣe yín ní káwọ́kì á. Ọlọ́run má jàre o, mo sì jẹ́ ó jẹ́ tiwọ́ tó ń gbọ́ mi náà. So ìyẹn ti wá di wàhálà, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run náà tóbi o. À ń bèlè wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, tí n bá ṣẹ̀wọ̀n rí lókù ní gbogbo tó ń fẹnu ẹ béèrè ní òní jẹ́ tiẹ̀. Tí wàá pé n tó sọ yẹn bá rí bẹ́ẹ̀, ó ní ìbínú Ọlọ́run ní kò lórí ẹ̀. Èmi wàá ní mi lẹ́jọ́ bẹ́ẹ̀ sọ, mi dẹ̀ ní sọ tí kì í ṣe tiẹ̀, àmọ́ wàá lọ sọ fádájọ́ ẹlẹ́wọ̀n yẹn ibi tó ti ṣẹ̀wọ̀n. Ah, àwọn kan bí bàbá ńlá kó àwọn classmate tiẹ̀ jáde tán náà ń fún àwọn onírọ̀ yìí káwọn bọ́ta sọ bàbá ńlá kò tó bẹ́ẹ̀, wallahi. So àwọn nǹkan kan wà tó yẹ pé kò wulẹ̀ nídìí wàhálà nítorí àwọn yẹn ò lè jáde, wọ́n ti àwọn eléyìí pé ẹ mọ́ lọ jáde lọ. Wọ́n tó bá dẹ̀ jẹ́ bóyá tó mọ ara Jordan tí personal issue kan bá jọ débi àti ẹ̀pọ̀ rí, sọ jáde àti ibi tó ti ṣẹ̀wọ̀n. So and classmate yẹn ti ń sọ fún ẹ yẹn, nígbà tó bá dẹ́wọ̀n, ẹ jọ gbéra yín ṣépè, ìwọ ló sì kó bóun ẹ, àwọn fẹ́ gbìdá fáwọn ni. Má worry.
Kí bọ́lá àjùmọ̀ yóò ní túmọ̀ náà.
Ok, má worry.
Tó o ṣáṣe má ṣe, tó o bá àwọn èmi tó àṣírí èèyàn ni, àbí tó o bá sún wa débi ká sọ tó o ṣe tó gbé ẹdẹ wọn á sọ.
Tó o bá sọ tó gbé ẹ dẹ́wọ̀n, àtìgbà tó ṣẹ̀wọ̀n, àtọ́jú tó ṣẹ̀wọ̀n yẹn, ìbínú Allah subhanahu wa ta'ala, afọlá abúti tó bẹ́ẹ̀, afọlá ìní pé méjì rẹ̀ bẹ́ẹ̀, afọlá ìní kúláìláì rẹ̀ bẹ́ẹ̀, afọlá apó sọ pé òun ò ní ṣàbòsí lápẹ́ lóòótọ́ ni ìròyìn tí wọ́n lọ́n fi ròyìn ara yìí, ọkùnrin Kàbírù yìí tí ń bà wá lórúkọ jẹ́ yìí, torí pà ń sòdodo tí bẹ́ẹ̀ sì fi tí ì ṣe tèmi kàn mí, àṣírí tó lóòmọ̀ yẹn tó bá tú, ìbínú ọba adẹ́dà ò ní wọn lórí ẹ̀ láíláí. Ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn tó bá ti sọ jáde, tí ò bá sì rí bẹ́ẹ̀, ó tún rí ìyọ́nú Allah subhanahu wa ta'ala mọ́láyé àdàgbàgbé tó sọ ìbárí bẹ́ẹ̀. Can you imagine? Ilẹ̀ àtàǹsọ̀rọ̀ à ń tú àyà Qur'an, àfọ àyín fòdó hàn, ayé yín wá bàjẹ́, ẹ wá ready láti bá wọnú ìbínú Ọlọ́run by all means. Wallahi, I will teach you a lesson. Ìṣeré, I will teach you a lesson tó ní gbàgbé mọ́ láyé ẹ̀. So challenge eléyìí tó bá wà fún wa, wà fún lọ́tọ̀, wàá ṣe wà lọ rúlé ẹjọ́ lọ́tọ̀. So ó tiẹ̀ tí ó ti tó gẹ́ báyẹn. Súlè Rájí níjọ́ tó ti sọ tí mo pè ẹ, ẹ̀yìn tó máa wà mẹ́jọ yẹn, Súlè Rájí London, mo pè lórí fóònù ni, mo sọ pé kíbi náà Ọlọ́run kó báyìí kápẹ́ tó sọ yẹn, ó kọ́ tiẹ̀ dànù. Òun náà ó mọ implication tó ṣe yẹn ní UK bíbáyìí, àmọ́ ọ̀tọ̀ lọ́rọ̀ tiẹ̀. Sórí ìwọ Kàbírù yìí, wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, máa make sure kó o provide ẹ̀wọ̀n tó lọ yẹn àti tó gbé ẹdẹ́wọ̀n tó ló fẹ́ sọ yẹn, má wulẹ̀ bàṣírí tú jáde. Can you imagine? Ah, Ọlọ́run mọ̀ kó sòrò níṣólẹ̀.
Sáàmù ẹ ní Jordan níbẹ̀ ni.
Ṣe gbọ́dọ̀.
UK tó wà iṣẹ́ kí ló ṣe?
Can you imagine?
UK tó wà yẹn, iṣẹ́ kí ló ṣe?
Ọ̀dẹ̀ ó sùn ó ń jí ni wọn pé kò san bills, kò sanwó ilé, kò san council tax, kò san water bill, kò san electricity, kò san road tax, àbí bẹ́ẹ̀ kọ́? Kò dẹ̀ san internet. Mẹ́fẹ̀ẹ̀fà tí mo kà á lẹ́yìn ẹ̀mí àfẹ́ bọ́ tí bàbá ńlá kó ẹ bá tó bẹ̀ ìwọ tẹ́rì sí káàtì ìgbóyàwó náà ni àbí kan nù ìdílé ẹ lẹ́ni ìta sọ ní 2026 rán kan nù ìdílé yín kó wá ṣe masters ní UK, ó tó wá mú ìyàwó àtọmọ dání, aláyé yín tàdánù. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Sórí wàáyà àgbà ni hasadul fata ìdílámù yanalu sa'yahu ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ̀ falikulu àdáhùn lọ́wọ́ khasum. Ó ń bẹ̀rẹ̀ iṣẹ́ tèmi ṣe ṣé tí kí n tẹ̀ máa kó payslip jáde fún ẹni aládàánwò ẹ̀ ó rí mi tí mo gorí mímbà rí lánàá, mo wádìí ẹ̀ káàkiri, ayé yín tàdánù wàláhì. Ọlọ́run àmọ̀ dúpẹ́ yóò kéde wa ìwọ sọjá tí mò ń ṣe. Ẹ máa wo ṣé ẹ rí ọkùnrin àìmọ̀kan ló bá yín débi, wallahi, àti kórìíra òdodo. Ọlọ́run ó sì máa kọ yín lẹ́kọ̀ọ́, ẹ̀ mọ̀ dẹni yẹpẹrẹ. Wàá mú bí tó ti ṣẹ̀wọ̀n jáde o. Mo ti fún ẹ láti àmọ́kùnrin òtún balẹ̀ mọ́ láti sin lọ. Wàá tètè lọ mọ́ bẹ àwọn ọ̀rẹ́ yẹn ká sọ̀bẹ̀ fún ẹ. Wallahi, fọ́ ìṣẹ̀ ti wà lẹ́ already. Akọ́ send ẹ̀ fún lọ́ọ̀yà náà, ó ti wà lọ́wọ́ lọ́ọ̀yà gan already tẹ́lẹ̀. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́ nìṣúnlẹ̀.
Ẹ kọ̀ lọ bá ti obìnrin kan tí mo obìnrin yẹn ní Sùfàyò.
Ṣé gbọ́dọ̀?
Ẹ kọ̀ wá máa tọ̀ yẹn sáàmù ẹ.
Obìnrin tí mo bá ti yẹn, wàá sọ jáde. Ah, Ọlọ́run adúpẹ́ fún ẹ. La ilaha illallah. Ó mọ̀ gọ̀ọ́sí rẹ o. Ìyàwó mi wà ń bí, ọmọ mi wà ń bí, ó bá tóbìnrin wò, wàá lọ sọ́lé ẹjọ́ o. Wallahi, wàá ló ṣe bẹ́ẹ̀ mọ́. Sórí ètò ṣe yìí, Ilá tánsùrù yẹn, wà lọ ṣe tẹ̀fsíìrì yẹn fáwọn ẹlẹ́wọ̀n tó ń béèrè fún mi yẹn. Wàláhì, wà ló ṣe bẹ́ẹ̀, wà á ní ò ṣe bẹ́ẹ̀ mọ́ ẹnì ṣó lẹ̀.
Ṣé àmú ẹni?
Ó mọ̀, èmi àti ẹ ríra rí, mi mọ́ rí, kò rí mi rí o. Ah! Ayé yín ta. Ṣé àmọ́ mi rí mi mọ́ rí o? Ṣé àmọ́ ẹ̀yin wo lànà tó láyà àríkò Kabiru? Wàláhì, ó ti ṣì sọ ìfọba tẹ́mi mi bẹ̀ lọ́wọ́ ìbúra, ó ti ṣìwé o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lo ẹ̀wọ̀n tó náà dẹ̀dẹ̀ wòrè ọ̀gá yín yẹn lọ́kàn jókòó pẹ́ tẹ̀bọ̀ sójú kan, kò rí nǹkan kan ṣe. Wàláhì, wàláhì làdí, àwọn tí ò mẹ́ wọ́n bẹ̀ ké pẹ̀lú tó ṣe mi dẹ̀ níbẹ̀. Take it lightly. Àwọn tó lẹ́tẹ̀ á jáde anytime soon, wọ́n gba ẹ̀sìn ibi tó lẹ́tọ̀ sí, ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn. Ẹlẹ́wọ̀n ni, ẹlẹ́wọ̀n ni tẹ́ ń pariwo yẹn, wá sọ jáde ẹ̀wọ̀n tó ṣe àti tó ṣe tó lóò mọ̀. Ó ṣáà ló mọ̀, ṣáà mọ̀ ẹni, ṣáà mọ̀ ẹni, wàá sọ fún lọ́ọ̀yà ibi tèmi àti ẹ ti pàdé rí. Wàláhì, àwàdà ni wàá pè, wàá di dẹ̀dẹ̀ wùrẹ́ nísinsìnyí. Ẹ má bínú ọ̀hún mi ìjà ànígbà lórúkọ Islam, ànígbà. Wàláhì, ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn, ó mọ̀ pé nísìnyí kọ́lọ́n wá ṣàánú pẹ̀lú gbìyànjú díẹ̀ díẹ̀ tá a ṣe fún wọ̀nyí. Àkàwé Nàìjíríà, mo lọ institution Nàìjíríà. I study banking and finance from the Polytechnic of Ibadan. Mo tún wá, mo gba ìwé ẹ̀rí ńbẹ̀ yẹn, mo tún gba ìwé ẹ̀rí ní Mahadul Arabi, mo tún gba ìwé ẹ̀rí ní Jordan, mo tún gba ìwé ẹ̀rí ní UK. So kémi yẹn wá délé padà pé ó dára, èmi náà fẹ́, mo fẹ́ gbìyànjú o, mo tún fẹ́ tẹ̀síwájú nínú ìlú mi o. Kẹ́nìkan wá wú fídíò ẹ̀ jáde pé ó mọ̀ lẹ́lẹ́wọ̀n ni kàkí mi náà. Rárá o, mo ti pépà tí mo ti ta ti fi gbé lẹ́lẹ́ ẹjọ́ rè. Wallahi, wà lọ sọ́lé ẹjọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Kabiru, ó ti ṣiṣẹ́ o, ó ti dáràn bí àṣà làbíbù àwàdà lẹ́pẹ́. Can you imagine? Kó kàn sọ fún wa tani àfẹ́ta ló wà ń bẹ̀, ẹ̀wọ̀n tó resort sí àwọn ọ̀rẹ́ ẹ̀ tó wà ní Jordan, àwọn classmate yẹn, wọ́n mọ̀ pé ọmọ orogun lọ́rọ̀ ẹ̀.
So àyà yẹn jáde kó tú.
Má wulẹ̀ wọ́n.
Tú bá mi.
Má wúrẹ̀, má wúrẹ̀.
Mo sì sọ fún wa pé sáwọn afọ́n tẹ̀síìrì látẹ̀lé láti fi tú àyà yẹn, àbí àdìsí tá a rí pọ̀yàn pọ̀yàn báyìí?
Pé kí ni àdìsí yẹn dà?
Ṣóun láti tú.
Àdìsí tó rí pọ̀yàn pọ̀yàn dà, ó ń dà. Àdìsí tó rí pọ̀yàn pọ̀yàn dà, òun kọ́ lórí ó rí kankan kàdá, ó kàn kankan jáde. Àwọn afọ́ni tẹ̀sí òwú lẹ̀ ká tẹ̀sí rẹ̀ yọkan jáde báyìí. Ó kàn sọ wọ́n ní wọ́n pé náà, wọ́n ní wọ́n pé náà ni. Sórí àwọn òní bá yín jánu. Wallahi, mo tún fọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ìbúra, ó lè pẹ́, ó lè yá, wàá mú ibi tó ti ṣẹ̀wọ̀n yẹn jáde o. Wallahi, I will make sure you have been dealt with. I will deal with you mercilessly. Wallahi, lọ kọ́ déètì ní kalẹ̀, gbogbo evidence ẹ̀wọ̀n tó bá nìyẹn, wallahi, lọ ṣáájọ́ o, wàá ṣá evidence ẹ̀wọ̀n yẹn jọ. Yàtọ̀ sí yẹn, ibi tí bàbá ẹ̀ ti ṣe jálàbí àti bí bàbá ẹ̀ ti lo gbẹ̀tugbẹ̀tu láì ṣe bàbá tèmi, wàá sọ fún wọn lé ẹjọ́ mbẹ̀, wàá dẹ̀ sọ obìnrin tí wọ́n bá tì, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rọ bá mọ ẹni, ẹ̀rọ bá mọ ẹni, ẹnà wọn bá obìnrin kan sùfà yóò wàá lọ sọ obìnrin yẹn. Wallahi, ó ti dáná. Mi ní sọ fún ìdùbá yẹn lọ. Challenge ló lóòtú síta, defamation ló ṣe. Àwọn bóyá challenge tí wàá tiẹ̀ mọ ná kéwù, tí wàá gbé tẹ̀síìrì jáde fún wa, tẹ̀síìrì bíi mẹ́jọ tí wàá mọ kàtà mọ nípa Abubakar kọ́ lóòótọ́, táwa padà wá pé ẹ̀yìn yẹn mọ̀ bínú. Wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, wàá produce ẹ̀wọ̀n tó ṣe yẹn. Ṣóyè? So information tí kò lè lé, so ó ṣe kójú àdéhùn, àwọn èèyàn mọ ibi tó wà lẹ́sẹ̀kẹsẹ̀ ń sìn. Ṣóyè? Ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà rẹ̀ àbí ibi tí ń gbé, àṣà burú fún ìdágbọ́n láti sọ yìí o, kí lẹ́tà kóòtù lè kàn lára anytime, anytime soon. Ẹ dákun, ìwọ tó bá ní bó ṣe ṣe wọn Kàbírù náà ni wàá fọlọ́ tí ààrẹ tó mọ̀ pẹ́mi ẹ gbé. Ìwọ tó bá ń gbọ́ mi nísìn, tó bá mọ details Kàbírù yìí, Fẹnuwú Gate, tó bá mọ details ẹ̀ àbí nọ́mbà rẹ̀ àbí ibi tí ń gbé gangan, wallahi thumma billah, ó ti dáná defamation. Ó lẹ́lẹ́wọ̀n lòun láì ṣe mi, yóò tún fún wa o. Ah, alhamdulillah, lójú gbogbo àwọn èèyàn tó ń ha yìí, wallahi alazim, máa sọ ẹ́ di ẹni tí ò ní ìtumọ̀ mọ́.
Ọ̀nà jù bẹ́ẹ̀ lọ sórí message rẹ fún ilé tó ń produce ẹ̀yin wèrè nígbàdàn yẹn.
Ilé ike tó produce ìwọ náà ni.
Ilé wèrè tó produce àwọn wèrè.
Ilé ike wèrè tó produce ìwọ náà, òkú dárúkọ ilé ike yẹn, ilé ike wèrè tó produce wèrè bíi tiẹ̀ níbi tẹ́ ti kọ yẹn náà nìṣúnlẹ̀. Sórí gbogbo yẹn, àmọ́ dá ìbú tó bá bọ́ àti pé àmọ́ dá padà fún ẹ. Àmọ́ defamation, àwọn stoop solo wà ní ṣe bẹ́ẹ̀.
Kò ní value wájú àwa o.
Ẹ bàbá tiẹ̀ náà tó dá ilé ike tó ti jáde ilẹ̀ kò ní value nù wa. Òkú dárúkọ bàbá tó ń dárúkọ, bàbá tó kọ ẹ tó dá ilé ike tí wọ́n yìí ti jáde tó lẹ́kọ̀ọ́ yìí, bàbá yẹn náà ò ní value, ó ń dẹ̀ ní wèrè gẹ́gẹ́ bó ṣe sọ.
Bàbá yín nìyẹn. Bàbá yín ò ní value wájú àwa. Bàbá yín tó pilẹ̀.
Dárúkọ bàbá ẹ jáde, bàbá ẹ tó sọ yẹn, dárúkọ ẹ. Bàbá alẹ́ kéwù àtàfẹ́ ẹ tẹ́ wá ń gbìjà yẹn kò ní ìtumọ̀, kò jámọ́ kankan. Wèrè oríkì tó ń kí àwọn bàbá oníbàbá yẹn náà lóríkì àwọn bàbá tí àtàwọn àfa yẹn. Now, Can you imagine?
Àṣeyín lóore ìbábẹ́ fẹ́ dálẹ̀. Àwa yìí la pilẹ̀.
Ẹ̀yin wo?
Àwọn mẹ́kàzí la pilẹ̀ lé.
Àwọn àdàbíyà ló pilẹ̀ tọ̀dọ̀ tí náà ọ̀bì alẹ́ ní ìtumọ̀ òṣìlànà àwọn kan tí ò ní tí wọ́n wáyé sọ̀rọ̀ ẹ̀sìn ẹ máa ṣàtàmọ́ àtàmọ́. Ẹ̀yin wo? Ẹ̀yin lẹ́ bá wọn kọ́, ẹ̀yin lọ construction ni àbáwọn tó wá ṣiṣẹ́ bẹ́ẹ̀ wọ́n san salary fún wọn ṣe bẹ́ẹ̀ fẹ́ ajá kì í dárò kìtàbù náà nìyẹn. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin aláìlójútì dátidátì. Can you imagine? Kí n kádàbíyà wa ṣe ohun àdàbíyà lè fi bẹ̀rẹ̀. Ṣé kàdá ẹ ṣé kàmáàlì ṣe yín lóore? Bàbá lè láṣẹ gbìyànjú. Ẹ̀yin aláìmoore. Abba u'allimuhu rimayata kulla yawmin walamma ishtadda sa'iduhu ramani. Ah ah ah, wallahi Kabiru ó ti da afa ńlá. Àbí mi ṣe mistake ni?
Kán sọ pé èèyàn ṣẹ̀wọ̀n rí tẹ́ni yóò dẹ̀ ṣẹ̀wọ̀n. Defamation àbí defamation kọ́, wàá lọ rò ní ẹjọ́. Kàbírù, ó ti ṣiṣọ́ o, wàláhì.
Àwa pilẹ̀ tán, ẹ lọ gba mẹ́rin àjù wèrè. Àbáyé ọwọ́ bẹ̀rẹ̀ pé Ọlọ́run níjẹ́ káwa ṣiṣẹ́ lé kéwù.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ṣe Kàmọ́lì náà ṣe gbìyànjú fún yín tán, tán fún yín tán bá yín build structure, tán fún yín lọ́mọ tó build gbogbo àwọn àfa yín lé nìyí sóyè tẹ̀lé wá dé aládánwò yìí. Ṣé Kàmọ́lì náà àti ọ̀yájú tá àfa yín ní àtàṣà, ṣé Kàmọ́lì náà yá yọwọ́.
Mọ́ní àjù wèrè tẹ́ lù yẹn sí.
Mọ́ní àjù wèrè tán lò lé ké yín, mọ́ní àjù wèrè tán lò lé ké yín táwọn sàábé fi dín tẹ́ fi ń ta yín, mọ́ní àjò orí burúkú tẹ́ ń lò tẹ́ fi ń sọ pé jálàbí ti wà kán máa ṣe lọ, mọ́ní àjò òfò tẹ́ ń lò táwọn àti súnà ànábì òfin jọ yín lójú, òun náà ló ti ń gbé síta yẹn. Bàbá ńlá kú ẹ láti mẹ́ǹtì tó wa ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́. A lè mọ̀ pé wọlé sí bàbá Nuratu Labis. Ẹ jẹ́ play fídíò, ó kù 1 minute, ó kù 1 minute kí fídíò yẹn parí. So lẹ́yìn 1 minute yẹn, á bẹ̀rẹ̀ sí máa pè wọlé inshallah. Mo ń bọ̀.
Ìkànnì yìí náà sọ yìí kẹ́.
Wọ́n ní fọ́yìn.
Wọ́n sọ lábàá kan, bàbá yín láwọn tún wọn ṣe ẹ bàbá yín àkútúkú ẹ lọ́nà ọ̀run.
Àkútúkútù bàbá ẹ lọ́nà ọ̀run àti ṣé wẹ àkútúkú gbogbo wọn ẹ lọ́nà ọ̀run. Ṣé wẹ tó ń defend àtàfẹ́ tó ń defend àti àbàbọ̀n àfa àti wà ló máa wẹnu sí lára alẹ́ ní túmọ̀ ẹ̀ aṣẹ ẹ̀ ní tìjú kankan, ayé yín tá dànù ń sọ̀rọ̀ mímọ̀ ẹ̀ ṣe wèrè kíákiri. Ẹ̀wọ̀n tó lóun fẹ́ lọ yẹn sẹ́, wallahi wọ́n máa sẹ̀ débẹ̀, kò dẹ̀ sí apology this time around. Apology yẹn ti pọ̀, àyíká ń gbé mi síta ni. Àìmọye àwọn ọmọ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ tí lẹ́tà ti kàn lára tán ṣe apology, tán ṣe apology, àmọ́ wọ̀nyí, wallahi I will make you a scapegoat.
Ah, nígbà tí wọ́n kúrò lóde tán, mo rò pápá Àgègè yóò kó sí mi lẹ́nu ní ìbá tún ṣe.
Bó ṣe rí nìyẹn.
Yóò tún ta ní ṣe.
Bàbá yín ẹ lọ wò tán, bàbá yín gan sọ mbẹ. Olórí gbogbo àwọn àfáàrí tí fíkìú bá dàrú, ẹ padà sọ́dọ̀ Múrítà Làǹbàdàn, àfa ìsàlẹ̀ Ọ̀ṣun. Bàbá ńlá kù bàbá yín ò gbọ́dọ̀ sọ yàtọ̀ sí bàbá mad. Wàláhì, bàbá ńlá kù bàbá yín kò gbọ́dọ̀ ní ti ba, kò gbọ́dọ̀ ní ṣe ti Sheikh Murtada Abdulsalam báwo abẹ́ ẹ̀ gbádùn torí pé wọ́n tó ń tàpẹ́lẹ́ fúnra wọn. Ẹ̀yin olùsíwádìí wa fẹ́ tó tọ̀rọ̀ ẹ̀ gbádùn. Ọlá Ibrahim, bóyá kò wo fóònù ẹ̀.
Àtàwọn olórí ibu mùdírù àtàmì ìdìtẹ̀ kó jọ tí wọ́n lè pé gbogbo ẹ̀yọ́ ọmọ.
Ẹ orúkọ ẹ bẹ́ẹ̀ ni, irú olórí bíi Mùdírù àti Àmírù tẹ kójọ lé kéwù tiẹ̀ yẹn, òkú dárúkọ lé kéwù, àlọ́ dárúkọ lé kéwù kankan. Irú olórí burúkú Mùdírù àtàmírù tẹ kójọ tí wọ́n fi ń fi ẹ̀sìn Ọlọ́run ta yín, tí wọ́n ta àwọn wèrè yẹn dákẹ́ síbẹ̀, ìbínú Ọlọ́run ìjọba ògbó yín ni níṣólẹ̀.
Gbogbo ẹ̀yọ́ ọmọ òfò yìí wọ́n lè pé kò ní ra gbá fáwọn mùdírù àtàmì ìdí.
Ẹ wọn ò fò bí tiẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, kò ní ra gbá fún gbogbo Mùdírù àti Àmírù àti gbogbo àwọn àfáà nílé kéwù tiẹ̀ tó ń represent òfin lórí burúkú ẹ̀dá yìí níṣólẹ̀.
Wèrè níbàdàn yìí.
Ẹ̀yin lé kéwù wèrè, ẹ̀yin lé kéwù wèrè níbi tí wọn náà ti jáde yẹn, tó ti kéwù yẹn, tí gbogbo ayé ti mọ̀ yẹn, yóò ṣe rí fún ẹnìyẹn.
Àwọn wèrè kò ní ra gbá fún gbogbo yín níbàdàn.
Can you imagine? Kò ní ra fún gbogbo ìdílé ẹ, gbogbo àwọn àfáà tó kọ ẹ́ ń kéwù àti gbogbo ilé kéwù tó ti jáde tó ti kọ́ yín ní àṣà òfò yìí, kò ní ra gbá fún yín bẹ́ẹ̀. Ó ṣe jẹ́ nìyẹn. Can you imagine? Kò rọrọ̀ sọ, kò rí olóòjú challenge síta, òṣì ló ń ṣe. Wallahi wà kẹ́kọ̀ọ́, wallahi làbí wà kẹ́kọ̀ọ́.
So bring it on.
Okay.
Bring it on.
Okay.
So Mọ̀lẹ́ni Sheikh Adam Abdullah Al-Ilori.
Naam, ó ti sọ tó fẹ́ sọ tán. Kàbírù, lẹ́ẹ̀kan sí mo tún ti sọ fún ẹ, wallahi wàá produce ẹ̀wọ̀n tó ṣe yẹn, obìnrin tó ń bá ti ẹ̀wọ̀n tó ṣe àti gbà bẹ́ẹ̀ ṣe jó ní gbẹ̀tugbẹ̀tu yẹn, wàá sọ jáde. Àwọn ò ní ṣe jù báyẹn lọ. Ayé ti mọ̀ pé ní kankan tẹ fẹ́ wọ́n fà, ayé yín ti bàjẹ́ lórí Sani àtìlẹ́yìn. Bàbá ńlá bàbá yálà yẹn tí ó jáde tí ó fẹ́ lómi síbẹ̀ lẹ́yìn Abubakar kò tí ì sí, tí ó wà bí tí ó gbé tíra ìmọ̀ kan jáde tí ó kà jáde, bàbá ńlá kò yóò tó bẹ́ẹ̀. Ìyẹn ti clear, ó ti ṣẹ̀sìn bẹ̀yẹn already. Ṣé wàá rí tí ètò ti dá kalẹ̀ lọ́rùn fúnra yìí, àwọn ọ̀rẹ́ ẹ̀yìn, àwọn classmates yẹn tó wà ń jọ́dá yẹn, tí ó sọ pé o mọ̀ mí, o mọ̀ mí yẹn, mi rírí mi mọ́rí, wallahi láàfin mi àti òtọ́ sọ á rí láyé. Àmọ́ ń sọ bígbà tó mọ̀ mí, bígbà tó wà ń bẹ̀, wàá wá lọ sọ nílé ẹjọ́ ibi tó ti ṣẹ̀wọ̀n, obìnrin tó bá ti àti gbà bẹ́ẹ̀ ṣe jó ní gbẹ̀tùgbẹ̀tù mi ní sọ fún ẹ̀jù báyẹn lọ. Tó bá jọmọ dẹ̀dẹ̀ rẹ̀ tẹ́mi ẹ gbé abẹ́ tó fẹ́ pè wọlé, kábẹ̀rẹ̀ sí pè wọlé báyìí, insha Allah. Bismillah, àmọ́ gba ìpè wọlé nísìn. Wallahi ẹ kẹ́kọ̀ọ́, uqsim bi rabbil Kaaba. Ìwọ Kàbírù yẹn, kò tiẹ̀ sọ̀rọ̀, kò sọ̀rọ̀ mi tọ̀dọ̀ tiẹ̀ mọ́, kò sọ̀rọ̀ mi tọ̀dọ̀ tiẹ̀ yẹn mọ́, wallahi kò sọ̀rọ̀ mi mọ́. Naam, àwọn tó bá fẹ́ pè ọ lè pè báyìí. Ọ̀gá o, ọ̀gá o, alhamdulillah. Àwọn tó bá fẹ́ pè wọlé, ẹ̀já pè wọlé. Pàápàá jùlọ wọ́n mọ̀ dẹ̀dẹ̀ wúrẹ̀ tó o bá mọ̀ pé mi ẹ gbé, wallahi mọ̀táìláyà, ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ ní ẹ o, tó sì mọ̀ pé mi ẹ gbé, wallahi mọ̀táìláyà. Tó ní gbogbo aṣa tó ṣe yẹn àti dáyẹn padà fún ẹ already. Abáńlákú yóò ẹ lè stop òdodo. Afáwọn àìtí ń pè tẹ́lẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh. Ṣé ẹ gbọ́n tí Kàbírù sọ? Oní challenge sọnù.
Ìyá kan náà mo Mo ṣe ń rí fídíò yẹn bẹ́ẹ̀ ṣe ń play ẹ̀ ní, torí pé èmi yìí fi bẹ́ẹ̀ follow àwọn barnamiji àwọn arábí yẹn, mi ò kì í fi bẹ́ẹ̀ follow.
Naam. Wọn ò ní ìtumọ̀ náà ayé.
Torí nǹkan tí mo fẹ́ kó kọ́kọ́ yé wa náà ni pé ẹ̀sìn Allah subhanahu wa ta'ala kò jámọ́ nǹkan kan lójú wọn.
Wallahi.
Number one ni tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ nìyẹn pé ẹ̀sìn Ọlọ́run Ọba kò jámọ́ nǹkan kan lójú wọn. Gbogbo ohun tí wọ́n máa ń jà sí tó jẹ́ problem wọn ni superiority, seniority. Àwọn ni àwọn àfa àgbà, àwọn làáfà gbogbo ayé, àwọn ni. Mo kọ nǹkan kan ní bóyá lọ́sẹ̀ tó kọjá ni àbí lọ́sẹ̀ yìí ni, but mo padà delete post yẹn torí ẹni tó jẹ́ àfa wa Wọ́n sì jẹ́ olólùfẹ́ Ọlọ́run lára wa, Sheikh Sauban. So mo padà delete post yẹn because irú nǹkan báyìí tó bá ń ṣẹlẹ̀ náà, èèyàn, àwọn èèyàn, even ìkànnà àwọn ọmọ kí àwọn sheikh wa yẹn tí wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n ní kì í ṣe mi nìkan ni mo ti ń raise irú issue yẹn, pé àwọn èèyàn míì náà ti ń sọ irú nǹkan bẹ́ẹ̀. So wọ́n wá ní kò wá yẹ ká wá worú ní tó ń ṣẹlẹ̀ ká fi wá dájọ́ bẹ́ẹ̀, pé torí tá a bá wo Ànábì Nuhu alayhi salatu wa salam, irú ẹ̀ náà ṣẹlẹ̀ sí ọmọ tọ́lọ́ ń fún, ó padà ṣe ní tó tako tí bàbá ẹ̀ gbé dání. So àwa gbọ́dọ̀ fi yẹn dájọ́ Ànábì Nuhu pé àbáníyàn tó fi jíṣẹ́ Ọlọ́run àbí kò dáa ni. So irú nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo irú àwọn ọmọ tẹ́ ń rí tí wọ́n ń jáde tán láwọn ń defend, àwọn ń ṣe dìfáwò fún ibi ibẹ̀ yẹn àbí fún àfáà tó wà ń bẹ̀ nísìn, ẹ rí i pé wọn ò níláárí. Ọmọ tó bá níláárí yóò gbé àwọn òbí títí ẹ̀ síwájú. Kò sí tó lè proud àwọn òbí ẹ̀ ní gbogbo àwọn ọmọ tẹ́ ń rí yẹn, kò sí tó lè gbé àwọn òbí ẹ̀ síta pé àwọn òbí wa lélẹ̀. So èmi tí mo ní àwa nísìnyí, Ọlọ́run ní ká ní bíbí ire. So àwọn tó bí wa tó wá yan gan, yàtọ̀ fún pé bàbá àgbà ní Mahadul Arabi rahimahullah, wọ́n tó wá mú yan gan. Ọlọ́run adúpẹ́ ibi tó lọ́n ti ní ká gbà kọjá. Àwọn tó tún wá bí wa náà tún ní láárí, wọ́n tún tó mú yan gan. So kò jẹ́ ká lè máa pé kó jẹ́ ìkànnà àwọn àfáà tiwa wọ́n jọ ọmọ bàbá àgbà ní Mahadul náà bá ṣe tí ò ṣe á correct wọn. Àfáà wa ni wọn o, àmọ́ àwọn ò jẹ́ kí wọ́n mọ̀ pé akramakumullah, ibi tẹ́ ẹ gbà yìí kì í ṣe bọ́lọ̀ ṣe wí. Ọlọ́run sì wá fi irú ẹ̀sìn kò fi ṣe kò fàdánwò irú ẹ̀sìn náà dọ̀ ju bàbá tí wọn. Alhamdulillahi rabbil alamin. Ṣe rí lórí ìmáa ṣe defamation àwọn ọ̀gbẹ́ni.
Ẹ ó lẹ́lẹ́wọ̀n lòun.
Mo rò pé tí Abdulkabir yìí, ó dàbí pé a fi ṣe òpin fún wọn. Ìyẹn gangan ni point òun ni noctor tó jẹ́ kí n wò pé kí n contribute, torí mi ò fi bẹ́ẹ̀ ń fẹ́ máa contribute sọ́pọ̀lọpọ̀ nǹkan mọ́. Ṣe rí ìmá blackmail, ìmá defame àwọn èèyàn yẹn, mo rò pé bóyá wà nù syllabus wọn àbí minhaj wọn ní ilé kéwù yẹn, because ẹ bá rántí bí ọdún 5 sí àbí ọdún mélòó tí issue kan náà ṣẹlẹ̀ láàrin àwa àti ìtàn pè ní èmi especially, kí má ní kí má lò kíní, èmi àti ẹ dárúkọ ọ̀gbẹ́ni yẹn Suleiman Rọjí àti ìtàn pè ní Muhadisu wọn bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé àkànṣọ́ ń gbà yẹn lásán, àwọn òdì fèmù wọn o. Nǹkan tẹ́mi kàn sọ ni pé àáfàá mi wọn ò kọ́ bàbá Muhadisu yẹn ní kéwù fún 20 years. Ṣé mọ̀ pé ó ń tẹ́tì mí gbà yẹn pé àwọn ò gbèmí lọ sí kóòtù, àwọn ò ní kíkiní kan, pé àkànṣọ pé àáfàá kan ó kọ́ bàbá rẹ̀ kéwù. Ẹ wá wo ohun táwọn wá ń ṣe fáwọn bàbá oníbàbà. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ bàbá oníbàbà sórí íńtánẹ́ẹ̀tì lẹ́ẹ̀ máa yàkàyàkà wọn. Ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àfáà wọn lórí Saniyas name, mo rí ọ̀pọ̀lọpọ̀ post tí Suleiman Rọ́jí yẹn kọ tó ń kọ pé bàbá ní máa dùn, wọ́n gba $150,000, wọ́n ju wọ́n gba àkídà kínní kan, wọ́n ṣe kínní kan. Nínú post tí mo kọ ní ọ̀sẹ̀ tí mo sọ pé mo padà yọ kúrò yẹn, ìkànnà àwọn ọmọ Sheikh Adam rahimahullah, ìkànnà àwọn ọmọ tó súnmọ́ mi, ó comment sórí post mi yẹn, ó bẹ̀rẹ̀ sí ṣépè, mo padà yọ kúrò. Mo wá fẹ́ send post ọ̀gbẹ́ni yẹn sí pé kó wò ó gbogbo ń tẹ́lẹ̀ àwọn tó ń ṣe dìfáwù fún side ọ̀dọ̀.
Ṣe àwọn yẹn ò ní ìtumọ̀. Ṣẹ́rí gbogbo tó mọ̀ ṣe náà nìyẹn. Wallahi, bàbá má ṣiṣẹ́ ní àbùkù tó bá bí ẹni gbé bàbá yín síta kájọ sọ̀tà àwọn méjèèjì ẹnì ṣó lẹ́jàre.
Lórí defamation wọn yẹn, ṣe mọ̀ pé lọ́dún 4 àbọ̀dún 5 tí mo sọ fún yìí náà, àwọn ọ̀gbẹ́ni yìí wọ́n ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ débi pé wọ́n tún set àwọn èèyàn sí mi pé kán máa pè mí lórí fóònù, tán máa ní mo ṣe jálàbí fáwọn nínú ìlú tí mo wà yìí, tí mi ṣe jálàbí rí fún yàn kankan.
Aládánwò ni wọ́n sẹ jálàbí yẹn, ó máa ń dùn
wọn. Ó ní láti mo ṣe lọ́wọ́ ti mọ̀ mí, ó ní mo mú un lọ sọ́dọ̀ bàbá kan, nǹkan irọ́ dẹ̀ ni àwọn náà dẹ̀ ṣe kíní yẹn gbogbo gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ kan ní Sùlẹ̀mán Rọ́jí yẹn ló gbé ńgbà yẹn tó lóun fẹ́ sọ, òun fẹ́ ó bú àwọn tán bí mi nítorí pé bóyá òun àti bàbá wa Khalifa Muhyiddin wọ́n jọ, bóyá wọ́n jọ wà ní UK ńbẹ̀ yẹn. Ẹ wo irú bàbá yẹn, bàbá tó ti lé ní 90 tó ń lọ 100, Khalifa yẹn ti lé ní 90, ó bú wọn, ó ṣe gbogbo ẹ̀, ó sọ tí ò mọ̀ nípa wọn. So gbogbo irú àwọn nǹkan yẹn, èmi rí i pé bóyá nǹkan fi tẹ́rìbíyà tí wọ́n fún wọn àbí mi mọ tó lè fà á tó fi ń ṣe bẹ́ẹ̀ yẹn. So bọ́ irú ti Abdulkabiru yìí, mo ẹjọ́ mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ kí wọ́n fi ṣe orúkọ ọkùnrin tó máa ń kọ orin fújì yìí, àwọn ṣe gbogbo àmọ́ tó ń pè lólúfimọ́, ká fi títí ẹ̀yẹn ṣe olúfimọ́ fún wọn. Ẹ jẹ́ kí Abdulkabiru yẹn kó feel ẹ̀. Ìkànnù wọn náà ti sọ fún wọn pé nǹkan bóun fà, wọn á padà feel ẹ̀. So ẹ jẹ́ káwa náà jẹ́ kí wọ́n feel ẹ̀, wọ́n ń ṣọmọlúwàbí.
Eléyìí àti ẹ̀fíìlì ẹ̀.
Wọ́n dẹ̀ ṣe ń ṣe táwa náà kì í ṣe. Mo sọ fún àfa ọmọ Sheikh Adam yẹn, mo sọ fún wọn pé kí eégún wọlé kájá má gbó, kì í ṣe gbogbo ara ajá ló gbà. Bí wọ́n ṣe ní àṣà ní part ọ̀dọ̀ wọn, ní side ọ̀dọ̀ wọn yẹn tán láwọn máa ṣa tó jẹ́ pé wọ́n lẹ́kọ̀ọ́ yẹn, àwa náà ní side wa n tó ń tẹ́tí wa mọ́lẹ̀ ní pé a ní bíbí àtúwárà fún àríkọ̀ wa. Bàbá ní máa dùn ṣe gidimọ́ká, ìwọ̀n pariwo wọn sọ fún wa rí pé àwọn làáfà gbogbo ayé kìnnì kan, àwọn lárúbá wọn tẹ̀síra síwájú àwọn, torí ẹ̀ la ṣe ń ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tó dẹ̀ tuntun wa náà, wọ́n tún wá tẹ̀ wá mọ́lẹ̀. So bẹ́ẹ̀ ṣe ní gidimọ́ká, bẹ́ẹ̀ ṣe ní jàgídíjàgan, bẹ́ẹ̀ ṣe ní ìwà kìíní lọ́dọ̀ yín làwọn náà ní, àmọ́ Ọlọ́run control títí wa àtàwọn tán bí àtàwọn àfa wa. So tán bá wá push wa débẹ̀, irú bọ́n ṣe ń gbà wọn bàbá oníbàbà sórí igbá tán yàkàyàkà wọn yẹn, tán bá kọjú sí ẹni tó jẹ́ bàbá ń bẹ̀ yẹn náà, kò ní tẹ́rù àwa igan náà lọ́rùn. Àwọn tó bí wa gan ò ní gbarú ẹ̀, tó rà àfáà ni wọ́n pe bàbá yẹn fún àwọn láàfáà wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òkè oníwájú bàbá yẹn, àmọ́ wọ́n gbà fún wọn pa àfáà ni wọ́n. So respect ni wọ́n kàn fún wọn, kì í ṣe pé nǹkan ẹ̀yin wá sọ̀rọ̀ ayé di seniority. Ẹ lọ wo gbogbo orí social media ń sìn, nǹkan tó ń jà fún ni pé Sheikh Kamal ọdún kan náà bí wọn, Sheikh Adam ọdún kan náà bí Ṣé ẹ dúró, kí ni relationship tó ń bẹ láàrin kìnìyàn àti Islam?
Wọn ò mọ̀ ju yẹn lọ. Wàláhì.
Ẹ bá ẹ jọ torí Ọlọ́run, ṣe lè sọ fún mi kí ni Connection wo ló ń bẹ láàrin Sheikh Kamal àti Sheikh Adam àti Islam?
Kò kàn wá. Kò tí ẹ kan Islam rárá. Wàláhì.
So ẹ ti mọ̀ pé definitely àwọn people yóò kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú Islam. Everybody ṣáà máa ṣe yẹsà fún wọn. Ẹ worú ìtọ́ náà translate Quran sí English àti Yorùbá.
Dókítà.
Ṣe bí Professor Alaro translate ẹ, àbúrò Imam Mikael wọ́n translate ẹ, wọ́n ló lè ní wọ́n jí kíní torí pé wọ́n wá síbẹ̀ wá kúnlẹ̀ wá gba kíní bẹ́ẹ̀ làwọn ṣe dolè nísìnyẹn tó translate ẹ̀ ń sìn kí lòun. Kódà àwọn nǹkan tẹ̀yìn ń sọ nísìnyí pé àfa yẹn sọ, ó sọ báyìí, ó sọ báyìí, ṣé ń tá àfa yẹn tú nínú Quran, ṣé òun ni ọkùnrin tó ṣe translate, ṣé òun ló tú sínú Quran yẹn? Ó lọ tender ẹ̀ ní UK tó lóun ti study journalism, kó tender ẹ̀ ń bẹ̀, kó dẹ̀ lọ tún tender ẹ̀ láwọn bòmínà ní àgbáyé pé nǹkan báyìí ni ó wà bẹ́ẹ̀, tá àfa àwọn dẹ̀ sọ lélẹ́yìn tó náà dẹ̀ fi síbẹ̀ nìyẹn, kó tender ẹ̀ kan wá wò bóyá Ẹ̀ lọ́wọ́ ẹ̀.
N tó sọ correct. Àgbọ́yé náà.
Ọlọ́run kò ṣe.
Ẹ barakallahu fikum. Inshallah. Àwọn amòfin máa kàn lára, àwọn máa kàn lára láìpẹ́. Barakallahu fikum, ẹ ṣeun. Jazakumullahu khairan, ẹ ṣeun sàyẹ́bà ń kílé náà. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀ tí wọ́n tó bá mọ̀ kẹ́mi ẹ̀ gbé yìí, àwọn oníbàáyín pariwo, wallahi thumma billah. So díẹ̀ díẹ̀ báyẹn bẹ́ẹ̀ ṣe máa wọ̀ nìyẹn. Kabiru, challenge ló jù síta, ẹ̀wọ̀n tó ń ṣá ó ṣáà pariwo, ó ṣáà tẹnu mẹ́wọ̀n. Pẹ̀lú ògo Ọlọ́run, ó ti délẹ̀ fún ẹ báyìí bí idhnillah. Sóye so bó ṣe ṣẹ̀wọ̀n Jordan wàá mú jáde, simple. So kò jù bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run bá àlékí ọlá kí ó má fọ̀tà láyà balẹ̀ lórí wa. Gbogbo ètí tẹ̀ ń dá yìí lórí pé ẹ fẹ́ gbógun tó dodo, kọ́lọ̀ kójọ kó máa bá wa sọ di asán. Ìwọ tó bá ṣe mọ̀ pé ẹ̀mí ẹ̀ gbé tó wà náà ọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀, o lè join wa, o lè pè wá fún challenge tó bá tó bẹ́ẹ̀. Kápẹ́ lóòótọ́ ni tẹ́ ń pè láàfa ìjà àfa, kápẹ́ lóòótọ́ ni tẹ́ ń sọnú ẹ̀sìn rí bẹ́ẹ̀, òun nìkan ni ẹ rí ọ̀nà ọba dẹ́dà. Kápẹ́ lóòótọ́ ni bẹ́ẹ̀ ṣe ń bá àwọn èèyàn lórúkọ jẹ́ àti tẹ́ ẹ sọ pé wọ́n ṣe tí wọ́n sì ṣe yìí, òun nìkan òun lẹ́rìí ọ̀nà Allah subhanahu wa. Tí ò bá ti rí bẹ́ẹ̀, tẹ́ ń parọ́, tẹ́ ń ṣàlàjà lẹ́yìn wà, ọkàn yóò ní balẹ̀. Wọn tó bẹ́ẹ̀ kan pé wọlé ntọ́ nínú nìyẹn. Ẹ tó wọn lọ ṣe short short video. Kabiru, challenge ẹ àti accept ẹ. Tó bá wá tó bẹ̀, wọ́n jáde fún debate, wọ́n sọ ẹni tó wà nù kòtò yẹn kó tú tẹ̀sí tó sọ hadith tó wá ló sọ pọ̀yàn pọ̀yàn pa Abubakar ti dé Mọ̀dínà ṣáájú ànábì yẹn, ká hadith yẹn jáde fún wa, kó dẹ̀ kan táwọn afáṣọ lórí ẹ̀ jáde àti bó ṣe ní í ṣe pẹ̀lú hijira. So kọ́nà kó ṣàánú àkójọ tiwa, inshallah, ní fi lọ́rùn lẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ Kabiru, ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ page ẹ̀, tó bá ti ń ṣe any lecture, ẹ kò bá jẹ́ live, ẹ kàn tag mi síbẹ̀, àbí kẹ́ bá ń tag síbí. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀, torí pé kí ni owó ti rajà tí ó sanwó ẹ̀ báyìí, yóò mú ibi tí wọ́n ti ṣẹ̀wọ̀n jáde ní Jordan, yóò mú jáde o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ àbí ẹ mọ details ẹ̀ ní ti dáadáa ni o, afẹ́ fún ní receipt ọjà tó rà ni o. So lọ́ọ̀yà mi ó kàn lára, wọ́n á lè pè é àbí kàn lọ deliver lẹ́tà sílé ẹ̀. Àfáàlà ìjọ, tẹ́ bá mọ details Kabiru, ṣóyè nọ́mbà tó bá ń lò àbí ibi tó bá ń gbé àbí mọ́ṣáláṣí tó ti ń ṣe kútúbà, so kákà bá ń deliver lẹ́tà kóòtù fún pé kó wá ro tẹnu ẹ̀ ń bẹ̀. Wallahi thumma billah, I will make you a scapegoat. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.